Pè ní Tayọ̀ má dáhùn, máa jẹ́ kó yẹ̀ wọ́n pé wọ́n ti dájàgùn gbàdé afẹ́kọ̀ọ́ jagun sọ̀tún. Tayọ̀, ìwọ jagun sòsì, afẹ́kọ̀ọ́ kàn lẹ́rù kó kàn lẹ́rú, jẹ́ kó mọ̀ pé ó ti dòdìdẹ̀, ó ti dà pátá ayé, ẹ̀yìnkẹ́yìn kan ò lè forí sọ ẹ̀. Ẹ̀yìn tó bá forí sàpáta, afọ́yángá, afọ́ kùtùkùtù. Àbọ̀rọ̀ mi ò yé nínú ayé tó ń lọ yìí, àfẹ́jẹ́ kó o jẹ́ kán mọ̀ pé àwọn àwẹ̀rọ, àwọn àbẹ̀ní, àwọn àwẹ̀, àwọn àwẹ̀lé, àwọn àjíhùn, àwọn àjíkẹ̀ àjọkẹ̀, wọ́n ti ń bẹ lẹ́yìn tiẹ̀. Ikú kíkú kan lè pa ẹ́, àrùn kárùn kan lè gbé ẹ̀dẹ̀ mọ́. Àfẹ́kálà aráyé ń fẹ́ náà, àrùn káyé lóòrùn ń ràn, eṣinṣin kì í mọ́ ní pọ̀nyàn kó tó fọwọ́ ẹ̀ bàyàn tètè. Ojú rẹ̀ là fi wowó. Táyọ̀, tẹrú tọmọlẹ̀ sọ́hun, ojú rẹ̀ lára yóò mọ̀ fi wò ẹ́. Ní ìlú kan ò gbóná tèwétèwé, iyẹ̀sì kó òróró tégbòtégbò, atare ògbóná tóun tó èpò, ìmọ̀tún ìmọ̀jọ ìmọ̀ ẹni bí òní dálẹ̀ lórí ẹ̀. Mo fẹ́ kó má wòlé ayé tó ń lọ yìí, lọ́bẹ̀ kó lọ máa ṣe rere, lọ́bẹ̀ kó kó wọn lẹ́rù, jẹ́ kó mọ̀ pé o ti dégún là tí ń yọ̀nà lẹ́nu, ó ti dòrìṣà ńlá èyí tí ń bológbò lẹ́rù, bólógìní tí ẹ̀ bá wá gòrí àjà, ojú rẹ̀ àtólé, ojú rẹ̀ á sì tókó. Àbọ̀rọ̀ mi ò yé, jẹ́ kó yé wọn pé o ti da lágbára nínú bí, o sì ti da lágbára nínú ayé ibi tó ń lọ yìí. Táyọ̀, wá wá máa lọ, wá máa lọ sínú ayé, ayé ó gbé ọ, ọ̀ ní ṣubú, ọ̀ ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀, wá wá máa lọ, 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 máa lọ. Ẹni bá wò báyìí, á rò pé èèyàn yẹpẹrẹ ló ń bọ̀ yìí. Àwọn aláìmọ̀kànmọ̀kàn wọ́n á rò pé èèyàn yẹpẹrẹ ló ń lọ yìí. Wọn ò ní mọ̀ wípé alágbára ènìyàn rè, ológun ènìyàn rè. Ajagungbadé, ògo tó wá ń gbé lọ yìí ò ní wọ́ mi, agbára tó wá ń gbé lọ nú ayé yìí kò ní dòbù. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ, nítorí pé ó ti jó lójú ewé, ó ti gbéra ilẹ̀ lójú àwọn abọ̀rìṣà, lójú ògún ìwọ́n ti dìyí làyí lò, ó ti dàjà kó lódùgbẹ̀dùgbẹ̀ tí ń fọwọ́ dè ṣùbì ọ̀nà mọ́lẹ̀. Ta ni wọ́n wá pè fún ọ? Ta ni wọ́n pè fún ọ? Ṣàngó Olúkòso àyàrá náà.
Ajagungbadé ti wọ̀lú.
Lérí ikú pogúndé ọmọ akínmẹ̀sọ̀ àgbò, ogun yín bá mi nígbó mo dolú gbó, ogun yín bá mi lọ́dàn mo dolú ọ̀dàn, ogun yín bá mi lórí ìrókò mo dolú ìrókò, gbọ̀ngbọ̀n ni mo kọlẹ̀kùn ogun ọmọ afàtì ẹ̀yọ̀, ògbólógbòó àgbàdo ti yí padà ó dẹ̀kọ́ yangan, karambà ní wọ̀lú ẹ̀ ti kọ̀jọ̀gbọ̀n.
Apálára, ìgúnpá ni iyèkan ẹni. Àmọ́ bí ìgúnpá bá ń gbìyànjú téjìká ò jẹ́, asán lórí asán ni. Àwọn èèyàn ti gbé ìgbìyànjú tiwọn, ọwọ́ wa ló wá kù sí láti jẹ́ kó so.
Ìgbìyànjú yẹn gan-an ní problem ti wà. Ṣé bí a ti polówó, wọ́n dẹ̀ ti invest nínú 200 hectares tonnage, 20 hectares péré la ní. Kí ló fẹ́ ká ṣe? Ibo la ti fẹ́ rí lẹ̀?
Ma'am, mo feel pé yẹn ò yẹ kó jẹ́ problem fún wa, because ní gbogbo agbègbè tá a wà yìí, àwọn ọmọ onílẹ̀ pọ̀ jàǹtìrẹrẹ, àti wípé èyí tó jẹ́ olórí wọn, mo mí pé èyí tó jẹ́ ọ̀gá wọn, ìkáwọ́ wa ló wà Ajagun. I'm very sure pé tá a bá pè wọ́n, tá a bá bá wọn ṣe meeting, wọ́n máa fún wa nílẹ̀ nítorí jẹ́ pé ìta máa like gan.
Jagun, Ìwọ ló mọ̀ wọ́n, èmi ò mọ̀ wọ́n.
Máa ṣẹ́rí Jagun tá à ń sọ yẹn, ọdún ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀fólóko. Ṣẹ́rí bọ́n ṣe wà yín, tí wọ́n bá talẹ̀ fún yín, tí wọ́n talé ó lẹ̀ jìtò níbi tí wọ́n ṣúọ̀ fún mi dé, mo lè fi ayé mi bet. Ẹ wo ilẹ̀ tí Jagun bá tà, kò tí ì sí ọmọ onílẹ̀ kan tó lè dúró mi tó bá ti ń talẹ̀. Jagun, kò sẹ́ni tí ò mọ̀ wọ́n. In fact, tí wọ́n bá ní pé kí n gbé orí mi kalẹ̀ kí wọ́n bẹ́, kò yẹ pé kí n fi ta wípé Jagun ṣúọ̀, mo máa gbélẹ̀ fún wọn. Ọlọ́run ọba ń gbọ́.
Ṣé ó tó bẹ́ẹ̀ yẹn ni?
Àní mo mọ̀ ọ̀yàn sẹ́, mo mọ̀ wọn gan, kò sẹ́ni tí ò mọ̀ wọ́n.
Anyway, ṣé bí ọ ló mọ̀ wọ́n? Kò sí wàhálà rárá. Tó ti bá gẹ̀ẹ́sì lẹ̀, kò sí pé àwọn kan ó yá, ó ti yá.
Kékulé gbọ́ kó sọ fún gbogbo. Kádàn gbọ́ ó, kóró ó dẹ.
Ṣé wàá okay? So, kí ni mo lè ṣe fún yín?
Ẹ ṣé sir. Actually, we are into agro investment. So àwọn èèyàn dẹ̀ ti invest gan. So àwa need ilẹ̀. Ilẹ̀ yẹn dẹ̀ pọ̀ gan. So àwa ask around, wọ́n sọ pé ẹ̀yin ni, pé kò sí adúrú ilẹ̀ téèyàn fẹ́ tí ẹ̀ ní fún wa. So 180 hectares òun la need. Mo fi wá sọ fún àwọn madam pé ẹ̀yin lẹ lè bá wa get ẹ̀.
Àwọn ṣọ̀rọ̀ sọ fún yín. There's only one authentic land seller in this community. Èmi Jagun ni. Anything tó bá ti jẹ́ ilẹ̀, I am the best. Ṣe ẹ bẹ ṣe bọ̀, ṣe rí gbogbo àwọn companies tẹ́ rí yẹn lọ́nà. Èmi ni mo ta ilẹ̀ fún wọn. Ẹ ti understand? So you are in the right place. Mo welcome you. If I can understand you correctly, and I need about 180 hectares.
Yes, sir.
That's a very, very big one. Ó tóbi gan. Ó tóbi. Ó wà available, ilẹ̀ wà. Mo nílẹ̀, ilẹ̀ pọ̀ gan lọ́wọ́ mi. Tẹ bá sọ pé ẹ need 3 million hectares, ó wà ńlẹ̀. You know, the truth is, tá bá ti reach an agreement, tẹ bá dẹ̀ sanwó, whatever you want becomes yours.
Ẹ jọ̀ọ́ sà, ṣé kò dẹ̀ ní wọ́n púpọ̀ sà? Torí pé a fẹ́ fi ṣe farm ni, a fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ títì, a fẹ́ kó wọnú so that a lè rí very big place tó dẹ̀ máa dáa fún agriculture sà.
Ẹ má worry pa yẹn. Ẹ mọ̀, mo ní kíní customer relation, you understand? I'm always good to my customers, so ẹ má worry nípa gbogbo yẹn. The price will be very, very moderate.
Wow, thank you, sir.
No problem.
Thank you so much, sir.
No problem.
Ẹ jọ̀ọ́ sà, ǹjẹ́ a lè rí inú àwọn ilẹ̀ tẹ́ sọ fún wa yẹn?
Of course, ẹ lè rí àwọn ilẹ̀ ta ní now, why not? Like I said earlier, tá bá ti reach agreement, owó bá ti wà nílẹ̀, tẹ́ bá dẹ̀ sanwó, then it becomes yours. Àwọn ilẹ̀, no, okay, wait. Tracy.
Yes, boss.
Ìjọba bá mi mú wọn jáde kó lọ fi àwọn ilẹ̀ ta ní ọ̀wọ́n. So tá bá ti make selection wọn, you just get back to me, okay?
Okay, boss.
Okay. Ẹ má worry, á mú yín jáde, ẹ rí gbogbo àwọn ilẹ̀ tẹ́ ní. Ẹ make choice yẹn.
Ẹ ṣé gan ni, sir.
Nice meeting you. No, no problem, no problem.
Ẹ ṣé, sir.
No problem.
All right, sir.
Ògbógbó di wín aṣòro desire bí ẹrù. Kí lorúkọ rẹ̀? Ajagungbadé.
Ẹ jọ̀ọ́ sà.
Ẹ sọ̀rọ̀ níta yẹn kí n sàrà mo ń gbọ́ yín kí n sàrà sà. Ṣé ara wà ní pé sà mo ń gbọ́ yín. Ẹ bá mi sọ̀rọ̀.
Ẹ má bínú.
Àbínú ara ẹni.
Ẹ jọ̀ọ́, kí ẹ tọ́ta fún wa ni. Nígbà tá a dìde, àwa bá "Do not trespass" ní sà. Kò wá yé wa.
Ilẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ tiẹ̀ wá mọ nǹkan tó tiẹ̀ wá fọ́ ogun ẹ̀ lójú ni wípé nígbà tá a débẹ̀ tá a bá "Do not trespass" yẹn láti ẹ̀ ṣì ń wò lọ́wọ́, òun náà kan dé, wọ́n náà fẹ́ wá kọ́ building kan sínú portion kan tó wà ńbẹ̀ nílẹ̀ tá a sanwó ẹ̀, tá a kówó fún wọn.
Ẹ síbí wọ́n kàwé, madam, ẹ náà kàwé náà. Sọtá bá ẹ do not trespass lórí ilẹ̀, ẹ kàn pé ìránṣẹ́ bí àwọn ọmọ onílẹ̀ mọ́nà ẹbí ìjọba nìyẹn, ìyẹn àti ìjọba nìyẹn, ẹ bá ìjọba fa náà.
Ẹ kò kì í ṣèjọba la kówó fún, àwọn la fún lówó.
Are you normal? Jọ, ṣé pàṣẹ fún alówó lẹ̀, ṣé àfún ìwé lẹ̀ ni?
Ẹ fún wa.
Àbí ẹ do not trespass, ṣe àwọn akọ síbẹ̀, ṣé àwọn akọ síbẹ̀, àbí ọjọ́ rẹ sì wá? Ẹ bá fẹ́ ìjọba náà.
A ní a bá "Do not trespass" lórí ilẹ̀, ẹni ká lọ bá ìjọba. Ṣé ìjọba ló ní ilẹ̀ ni?
Ṣé àwọn akọ síbẹ̀?
Kí lè bá mi sọ yìí?
Ṣé àwọn akọ síbẹ̀ pé.
Abẹ́ mọ̀ nǹkan tẹ́ ń sọ ni.
Ìyálàjẹ, question tó bí ní kẹ́ dáhùn. Ṣáwa la kọ́ síbẹ̀, yes or no? Kọ́ tó ní mo fẹ́ gbọ́ lẹ́nu yín.
Àtàyà o.
Má bèrè question ṣì yẹn lọ́wọ́ mi, irú question ṣì wo ló bẹ̀rẹ̀ lọ́wọ́ mi?
Ẹ káì, kí ló ń ṣe yín gan níwájú àwọn wo lẹ ti ń pariwo? Ẹ wá, ṣe fẹ́ gbọ́? Ẹ̀yin mẹ́rin lẹ wà lórí ilẹ̀ yẹn. Nǹkan tó bá fẹ́ ṣe sí òun ni kẹ́ ṣe sí.
Ah ah, ẹ máa gbọ́ irú ọ̀rọ̀ wo nìyẹn? Ó ṣe máa já àwọn mẹ́rin, àsanwó fún ọ̀gá, wọ́n gba gbogbo owó lẹ̀, ẹ wá sọ pé àwọn mẹ́rin la ní. Irú kí nìyẹn? Ẹ bá wa provide ilẹ̀ wa o.
Hey, hey. Ẹni nígbà tẹ́ dé orí ilẹ̀ yẹn, Ẹ rí no trespassing bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Orí kéré nìyẹn.
Ah, ẹ ṣé sà, ẹ ṣé.
Nǹkan tó mi máa advice ni pé ẹ̀yin náà máa lọ wá signboard ńlá. Ẹ máa kọ trespass sí. Ṣe rí no trespass ẹ rí ń bẹ̀, ẹ máa yọ yẹn kúrò, ẹ máa fi tìyín síbẹ̀. Ìwọ tún ní pé nígbà tẹ́ débẹ̀, àwọn group kan kọ́ àwọn èèyàn, oríṣiríṣi èèyàn ló wá síbẹ̀. Kò lè ẹ tẹ́ bá sí ní meeting, family meeting àbí community meeting, ẹ ṣáà nílùú, ẹ lọ sílùú yẹn, lọ kọ́ àwọn aráàlú yín kẹ́pọ̀. Ẹ̀yin náà ẹ lọ bẹ̀, ẹ lọ pariwo. Ẹ wo, expo ni mò ń fún yín o. Ẹ tó bá pariwo jù lórí ilẹ̀ yẹn ló nílẹ̀. Ẹ má jẹ́ kó chance yín, wọ́n fẹ́ chance yín ni.
Expo ṣìwò kí ló ń jẹ́ expo? Irú expo ṣìwò nìyẹn?
Má pàrọ̀ fún yín, aláìláìkí yín gan ni o. Ó gbé débẹ̀ tán nìyẹn, ó ń jayé ni, àṣírí ó ń jayé yẹn. Ẹ wo bí tàṣí tòsí tó bá yára báyìí òun lògùn gbé. Ẹ fásitì jọ àwọn tó kù yín lọ, ẹ sáré lọ ṣe.
Ẹ bá ṣe bẹ́ẹ̀ fún wa, so ọlọ́mì pẹ́ gbà wá nìyẹn àbí?
Ẹ lè ṣe bẹ́ẹ̀ yẹn fún wa o, ẹ lè ṣe bẹ́ẹ̀ yẹn fún wa.
Àbọ̀ lórí búkúlẹ̀ méjì, ṣé torí mo bá ìṣeré látàrọ iwájú mi lẹ ẹ wà wájú jagun, ẹ ń pariwo. Ẹ lé ọkùnrin mi jáde, ẹ lé wọn jáde lé.
Ọ̀rọ̀ owó lélẹ́yìí o. Àwọn get out.
Àná yìí ọwọ́ ìyá o, ọwọ́ ìyá o.
Lórí owó wa, lórí owó wa.
Ẹ̀jẹ̀ ìjọba.
Ọlọ́run á dá, Ọlọ́run á dá o, Ọlọ́run á dá o.
Ó dẹ̀ wọ́n rí ni. Àbọ̀dé kóòtù rẹ̀ wọ́n.
Ẹ ǹjẹ́ gẹ́bẹ̀ wa ni lọ́ọ̀yà olórí burúkú ṣé wọ́n rọ́ lọ́run rí wèrè. Ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀. Ṣẹ̀rílẹ̀ tó ń sọ yìí, àwọn wèrè yìí, àwọn méjì kan yín ń bọ̀ lẹ́yìn tó wá sanwó.
Ọ̀kẹ́rẹ́ ń jìyà, ó ránṣẹ́ pé ìgalà pé kó wá bóun pín inú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ìgbà wo nìyá fẹ́ tán nù ràn wọn? Ẹ wo, ìyá ńlá lélẹ́yìí o. Ọlọ́run bá dẹ̀rí pé mi ò mọ̀ pé èèyàn burúkú báyìí ní Jagun. Ẹ wọ́n ní ẹni tí ò ní nǹkan tó gbójúlé kò gbọ́dọ̀ bá wọn bú ọ̀pá. Mi ò mọ̀ pé èèyàn burúkú báyìí ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run gan ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbowó yẹn, bá àti ẹ̀rí lẹ̀ mọ́, ẹ jẹ́ kó fún wa lówó yẹn padà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ oore ni mo ní kí n ṣe, mi mọ̀ pé bó ṣe máa rí leléyìí.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Owó olówó lówó yẹn. Ṣé báyìí la pa àwọn èèyàn kán wá invest nínú agro business wa, wọ́n dẹ̀ kówó fún wa. Nínú owó yẹn láti mú tá lọ́la lọ́wọ́ Jagun láì mọ̀ pé ní jìbìtì ni. Ẹ gbà mí.
Ó mà ṣe o. Báwo lè ṣe kó sọ́wọ́ Jagun? Ohun Túndé ló mú ìtẹ́ ẹran jẹ́ ìpín fún ọmọdé nínú ogún o. Ìtọ́ ẹran ò tọ́ sọ́mọdé rárá. Àmọ́ ẹ fọkàn yín balẹ̀, gbogbo ẹ̀tọ́ yín pátá a máa make sure kó padà sọ́dọ̀ yìí.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ọ̀ṣùgbọ́n kan ló wà ń bẹ̀ o. Ẹ máa ní láti ní sùúrù fún wa, kẹ́ ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́, torí Jagun tẹ̀ ń wò yẹn kò ń ṣe ń tẹ̀ kan lè kú gírí lọ́ba tẹ́lẹ̀ fẹ́ gba nǹkan yìí lọ́wọ́ ẹ̀. Tí yàn bá dán wò, á fọra káṣá, torí tí ẹkùn àti àmọ̀tẹ́kùn tó bá pàdé ara wọn, wọ́n á fi ìrù yọra wọn ni. So nítorí náà, ẹ ní láti calm down, kẹ́ ẹ ní sùúrù gidi gan ni.
Ẹ ṣe ọ́físà, àǹtí mi ni, àǹtí mi ò sọ fún mi, àwọn àti pa wọn kan tó dọ́wọ́ wú. Ká ní wọ́n sọ fún mi ni, mi ní jẹ́ kí wọ́n ṣe é. Ẹ wò, èèyàn aburú ni Jagun yẹn. Jagun tá à ń sọ̀rọ̀ nípa yìí, mi ò rí rí o, àmọ́ mo gbọ́ ìròyìn ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Báǹtí mi ò bá tẹ̀ rí owó gbà, kí wọ́n rílẹ̀ wọn gbà. Ẹ jọ̀ọ́, owó tá à ń sọ̀rọ̀ nípa yìí, owó àǹtí mi kọ́, owó olówó ni. Kówó yẹn padà sí ọwọ́ àwọn tó lówó, kí lẹ padà sọ́wọ́ àǹtí mi. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe bí iṣẹ́, Ọlọ́run á gbà fún yín, ẹ jọ̀ọ́ mà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ jọ̀ọ́ máa, Ọlọ́run á fún yín.
Gẹ́gẹ́ bí mo ti sọ fún yín, ẹ ní sùúrù. A máa make sure pé ẹ̀tọ́ yín ẹ gbà padà. Ìsídà kan fún yín nílẹ̀ yìí padà ọ́ kẹ́ gbowó yìí.
A máa dúpẹ́ lọ́jọ́ kó rí bẹ́ẹ̀ o, lọ́jọ́ rí bẹ́ẹ̀ o.
Ọkùnrin líle tí yóò ṣe dojúkọ, tí yóò ṣe dojúkọ, tí yóò ṣe dojúkọ. Gbọ́dọ̀ bí olúwọ̀kọ́ ọmọ ẹ̀yìn tó nírọ̀.
Máa ó ti ṣẹlẹ̀ o, wọ́n ní lọ́ọ̀yà ti kú. Ẹ̀yin náà ti gbọ́. Èmi náà ti mọ̀ pé nǹkan kan máa ṣẹlẹ̀.
Lẹ́yìn
Ìgbà tó ti ń dún kòkò mọ́ lọ́ọ̀yà yẹn, mo ti mọ̀ pé he has something up his sleeves. Mo mọ̀.
Nígbà tí wọ́n ti gbá wa, tí wọ́n ti gbé owó lọ.
Wọ́n wá pa lọ́ọ̀yà, ó ní wọn náà ti mọ̀. Kí ló sọ fún mi?
Ẹ kò mí mọ̀.
Ó ló mọ̀ wọ́n náà.
Ẹ nǹkan táwọn èèyàn sọ fún mi ni. Nǹkan tó sọ fún mi gbà mí mọ̀ pé lórí burúkú gbà ni. Ẹ mà, ẹ wo, mo ní suggestion kan o. Tí ẹ bá rò pé bí a suggestion tí mo fún yín the other time ló kó wa wọ náà yìí.
Mo ń gbọ́, mo ń gbọ́.
Eléyìí dẹ̀ máa ṣú ọ̀gàn, wàláì tàláì, ó máa ṣú ọ̀gàn. Ṣé rí, ó ní man kan tí wọ́n ń pè ní Ajagungbadé. Wọ́n lóun ló lè ṣe, òun ló lè kó wa kúrò nínú ìṣòro tá a wà yìí. Ẹ wo, dá mi lójú o, Ọlọ́run àlàkùà, mo lè fi orí mi lẹ̀kẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo, mo lè fẹ̀mí mi ta, kò sí nǹkan tí mi ò lè fi ta nílé ayé mi pé má yẹn ó máa yọ wá kúrò ńbẹ̀. Ẹ wo, nígbà táwọn ọlọ́pàá yẹn tá a pè lọ́jọ́ tó ti sọ pé nígbà tí Àmọ̀tẹ́kùn àtẹkùn tán bá pàdé àwọn, wọn á fi ìyọra àwọn tí mo pọ̀ lórí burúkú ni wọ́n ò ní kankan, wọn ò lóògùn, wọn ò láyẹta.
Ṣé o serious ṣá?
Ẹ wo.
Ṣé o serious ṣá? Ṣé nǹkan ṣe ọmọdé ẹ? Ṣé nǹkan ṣe ẹ ni? Ẹ gbà mí lọ́wọ́ ọmọdé yìí kẹ́ ẹ. Last time ó ní jagun, this time around ó ní Ajagungbadé. Àti jagun àti Ajagungbadé, kí ni ìyàtọ̀ àwọn méjèèjì?
Ẹ wo, ẹ má bínú, ìgbà ìmọ̀ nìyẹn.
Ìgbà ìmọ̀ ni wọ́n lè kó wa lọ.
Ẹ wo bí, wàláì tàláì, mímọ̀ bí ẹ máa ń ta lótò kankan. Ẹ wo, tó bá yẹ pé máa ń gbé gogo ni màá ní kẹ́ gbé. Ẹ wo, ẹgbẹ́ mi lè lórí. Ó ṣú ọ̀gán fún mi sẹ́, Ọlọ́run ọba, mo lè fẹ̀mí mi bet. Ṣé mo bó ṣe máa ń sọ̀rọ̀ ni? Tí Ajagungbadé ibi tó bá ti ń bọ́ lásán, á jẹ́ kó máa yé yín wípé òun ni arúlógún bí èéfín. Apápá láìláì. Ẹ wo, kò sọ́mọ náà tó máa dúró tí máa mi. Ẹ jẹ́ ká gbé fún, máa ṣe fún wa. Ọlọ́run ọba ń gbọ́ làkúà, Ọlọ́run gbọ́.
This time around, ẹ̀mí ẹ̀ fẹ́ fún mi àbí?
Mo lè fún yín, mo fún yín.
Lórí Ajagungbadé. Ṣé o tún fẹ́ kó mi sí wàhálà lẹ́ẹ̀kejì ni?
Ẹ kò rí bẹ́ẹ̀, wọ́n sọ pé ó kákò ni wọ́n ló kájú ẹ̀.
Wọ́n ló kájú ògbọ́n.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní táwọn ò bá kájú yíya ló máa yẹ, léyìí ò lè yá.
Wọ́n ọwọ́ ọmọ yìí, àánú ẹ̀ ń ṣe mí, ká ní pé last time ti béèrè ẹ̀ dànù. Tí wọ́n máa bá mi, ó máa dúró bá máa bá mi sọ̀rọ̀ ni. Ọmọ kí tá à ń sọ pa ẹ̀ owó mà ní kẹ́.
Mo mọ̀, torí ẹ̀ ní ìtarajé ló ṣe mí.
Ló wá ṣe é.
Ìtarajé ló ṣe mí ni mo fi.
Mo ń gbọ́ nǹkan tó fẹ́ bá mi sọ, mo ń gbọ́.
Mami, ẹ mọ nǹkan, ẹ ṣáà calm down. Ṣé rí ìtarajé tó ṣe mí yẹn, òun ló jẹ́ kémi náà bọ́ síta. Kémi náà bọ́ síta kí n wọnú ìlú pé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n wá já mi, kò yé nígbà tí mo dórí ìta yẹn, wọ́n gbé mi débẹ̀ ni. Wọ́n ní Ajagungbadé, wọ́n lóun ló lè ṣe é. Ṣé ẹ wò ó, nígbà tẹ́mi gan rí gan. Ṣé ibi tó bá ń sọ̀rọ̀ gan lásán, iná máa ń yọ lójú, ó máa ń yọ lẹ́nu ni. Ó máa ń kiri á ní èmi larúlógún bí èéfín. Apápá láìláì. Ẹ ọ̀gá mi, ẹ wo nǹkan tí mò ń sọ, Ọlọ́run ó ṣúọ̀ fún mi gan. Ẹ wo bí mo ti ń pariwo torí bọ́ọ̀rọ̀ yẹn ṣe ń ká mi lára ni, owó ló wà ní nǹkan tá à ń sọ yìí.
Ṣé wà okay?
Ọlọ́run ọba, mo wà òkè.
Ṣé kò wà òkè ṣá?
Ṣé ẹ mọ̀ bó ṣe máa ń sọ ni?
Kí ló ń sọ?
Ẹ mọ̀ bó èèyàn ṣe máa ń kì í gbòòrò ni tó bá lọ. Wọn ni ó kájú ẹ̀. Ó kájú ẹ̀. Ajagungbadé kájú ẹ̀. Ẹ́ báwo ò kájú lù yíya ni ó ya Ajagungbadé ó kájú ẹ̀.
Ó kájú ẹ̀, ó kájú ẹ̀.
Ọlọ́run.
Mo ti mí náà ti gbọ́ pé ó kájú ẹ̀.
Wàláì, Ó kájú ẹ̀.
kájú ẹ̀. Kálí mo ti gé eré ẹ̀ dànù. Ò ní dúró báyìí, ò ní máa bá mi sọ̀rọ̀.
Sis, ẹ jọ̀ọ́, Ajagungbadé ni à ń béèrè.
Ṣé ẹ ní appointment pẹ̀lú wọn ni?
Actually, a ti wá wọn lọ sí ilé wọn. Ṣùgbọ́n tá a débẹ̀, ẹni tá a bá ń bẹ̀ lọ sọ fún wa pé ká wá sí Flying Hills níbí báyìí, pé ìbàyìí náà máa ń wà.
Okay. Ẹ jẹ́ kí n pè wọ́n.
Okay, ẹ ṣé.
Hello, sir. Yes, sir. Ẹ ní guest níbí báyìí ni, sir, wọ́n dúró dè yín. Oh, all right, sir. Wọ́n ní pé àwọn ti ń bọ̀.
Ẹ ṣé gan. Ma, wọ́n sọ pé wọ́n ń bọ̀. Ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ jókòó. Have your seat. Yeah, èmi rè o, ṣé kò sí wàhálà?
Ah, kó bá máa sí ni sà. Actually, a ti wá ń dé ibi tẹ́ ń gbé. So ìgbà tí a débẹ̀, ẹni tá a bá ń bẹ̀ ni wọ́n jẹ́ kó yé wa pé Flying Horse ni ẹ máa wà, pé ìbáyìí ni a ti máa bá yín.
Ah, Flying Horse Hotel. Ilé mi kejì ni Agabita wà yìí. Ah, number 1 Fọlákẹ́mi Johnson Babayemi Crescent, off Justice Owódùnní Avenue ní Abẹ́òkúta. Máa gbọ́n bíta wà yìí. Ah, ibi tó dáa ni o. Ibi ìdùn ó rẹwà, ibi tó dáa láti máa wà ni. Ah, èmi náà recommend ẹ̀ fún yín. Àlejò máa wà bí ká máa jayé yín ni, ká máa lọ ilé, ká máa lọ sùn. Home away from home ni, right? So kí ló ṣẹlẹ̀?
Ó wà sá, iná kan lójú wa lábẹ́ aṣọ. Ó dé ìwọ́kẹ́ bá a bomi pa sá.
Bẹ́ẹ̀ni.
Ok.
Sà, nítorí pé a mọ̀ pé ẹ̀yin lẹ kájú ẹ̀, òun ló fi jẹ́ ká gbéṣẹ́ ìwà bá yín. Ṣé rí, ẹ wo, èmi ni mo kó gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ bá ọ̀gá mi o. Actually, we are into agro investment. Ẹ mọ àwọn tí wọ́n máa ń lọ ń announce nínú rédíò pé kí àwọn èèyàn kan wá invest sínú business tí à ń ṣe. Nǹkan tá à ń ṣe nìyẹn. So lórí business yẹn, I need ilẹ̀ 200 hectares. So a wá ní 20 lọ́wọ́. 20 yẹn ò dẹ̀ lè tó wa fún nǹkan tá a fẹ́ ṣe. Ẹnìkan wá introduce, kò ń ṣe kó introduce náà, èmi ni mò ń gbọ́ wọ́n sọ pé jagunjagun wọ́n máa ń talẹ̀, wọ́n máa ń báyàn ralẹ̀. So mo fi wá sọ fún àwọn madam pé kí a lọ bá Jagun kí wọ́n lè bá wa get ilẹ̀ 180 hectares tó kù. Wọ́n dẹ̀ gbowó lọ́wọ́ wa. Ẹ wò, bá ṣe fún wọn lówó, àlọ́lárí àràbọ̀. Ẹ a dẹ̀ ti lọ bá wọn fúnlẹ̀ àbí kán tiẹ̀ refund owó padà fún wa, wọn ò ṣe kankan, wọ́n kàn tiẹ̀ wò, wọ́n fẹ́ fi ọwọ́ agbára gbá wa lójú ni.
Ṣé wọn ò fún yín ìwé lẹ̀ ni, àti pé ṣé wọn ò mú yín lórí ilẹ̀ ni?
Wọ́n kúkú ṣèwé fún wa, àmọ́ nígbà tó yá àwọn la rí pé fake nìwé tán gbélé wa lọ́wọ́.
Kí lẹ porúkọ ẹni yẹn lẹ́ẹ̀kan sí?
Jagun lórúkọ wọn sá, Jagun ni.
Jagun.
Bẹ́ẹ̀ ni sá.
Oh, Jagun àbí? Ó dẹ̀ forúkọ jọ mí, Jagun Ajagungbadé. Ah, ah, àwa ò fọwọ́ lágbàràn lójú. Kò sí wàhálà, ẹ fọkàn yín balẹ̀. Nǹkan méjì ni. Ìzáídà kẹ́ gbówó yín padà àbí kẹ́ gbalẹ̀. Ẹ fọkàn yín balẹ̀.
Ẹ ṣé gan ni sá. Ẹ ṣé sá.
Ẹ má wọrí. Ẹ dìde, ẹ mẹ́tẹ́ ń bá sọ̀rọ̀ ni. Èmi arúgbógun bíi èéfín apapá láìláì, ródó bí olú ọ̀gán, ọmọ ẹni tó níran. Ẹ fara yín balẹ̀. Èmi ló gbó ní mo dúró rè bẹ̀rẹ̀ ńlẹ́ àpò ọmọ àjàrí gbàkóso, ọmọ atẹ́niwíjọ́, ọmọ àjàmájẹ̀bi, ọmọ afọjẹfọjọ kálọ́mì fẹ́rù fọ́tí ẹ̀. Lọ́dọ̀ tiwa, àwa là ń yàgbàdo lóko lóko tá à ń súfè àfojúdolè àfojúdolóko. Kò sí bá bẹ́ni tó lè pọ̀ wá lólè. Ẹ fọkàn yín balẹ̀, kò sí wàhálà.
Ẹ ṣé gan ni sá.
Ẹ fọkàn yín balẹ̀, kò sí wàhálà, máa kàn sí.
Ẹ ṣeun sir, ẹ ṣe àdúgbò.
Ẹ ṣáà ti gbọ́ nǹkan tájagungbadé sọ. Nǹkan tó bá dẹ̀ ti sọ, ó ti rí bẹ́ẹ̀ nìyẹn. Kẹ́ fọkàn yín balẹ̀ tí ẹ lè máa lọ báyìí. Ẹ máa gbẹ́sẹ̀. Ọ̀rọ̀ ẹ máa lọ, ẹ máa lọ.
Àǹtí, ẹ ṣe o.
Rọ́dọ̀ bí olúwọ̀kọ́ ọmọ ẹ̀yìn tó níran. Lérí ikú ogun lajagun gbadé.
Wá, ta lélẹ́yìí tó mú wọnú ilé mi kó dàbí àwọn tó ń ta màálù? Ṣé mo sọ pé mo ní màálù ni?
Bàbá mi, tá ṣe ń bí ni nìyẹn o. Tí mo yẹ wọlé, mo kàn rí wọn lójijì ni, mo kàn pé àtàlélẹ́ yìí tó lọ múra bí àsè.
Báwo lẹ wọlé? Wọ́n ní pé kí n má wọrí nípa pé ọ̀gá mi lọ́wọ́ béèrè. Mo béèrè pé kí lórúkọ wọn, sọ fún mi pé wọn Ajagungbadé. Wọ́n rò pé Ajagungbadé, Ajagungbadé. Mo rí pé orúkọ yẹn ring bell létí, mo rò pé àmọ́ tí ń gbọ́ orúkọ yẹn street tẹ́lẹ̀. Mo á rí pé ẹni tó bá mojú ògùn ní pọ̀bì ní rí pé ẹni tó bá mọ aláyé náà ló lè wá wálé yẹn. Mo fi ní pé kẹ́ dúró kẹ́ dé bàbá mi.
Wá, Ajagungbadé wo ni wọ? Ṣé kò ń ṣe Ajagungbadé ta ti ń gbọ́ kiri, Ajagungbadé, Ajagungbadé, ṣóun rè?
Ẹyẹ méjì ò kì í jàṣà.
Ajagungbadé rè nílé mi. Àlejò ńlá la gbà o.
Wọ́n ní kí wá kí ẹ sílé mi.
Ah, Ajagungbadé o try. A ní omi, a ní Coke, a ní Fanta, èwo ni ká fi ṣe é lálejò?
Jagun, mi ò bá ẹ wá. Ó kàn ṣe mí láàánú pé for the very first time tí èmi àti ẹ máa pàdé, ó lè fẹ́ jọ bí ìjà, bọ́ ìjà kọ́, ìkìlọ̀ ni. Torí mo gbọ́ pé ó máa ń talẹ̀ kan fún béèyàn bíi mẹ́ta mẹ́rin tí wọ́n dẹ̀ ní rí lẹ́gbàá débi pé wọ́n fẹ́ rówó gbà padà. Ẹ torí ẹ mo ṣe wá.
Ah, o ti gbọ́ story mi dáadáa, o ti gbọ́ story mi. Ilẹ̀ pọ̀ lọ́wọ́ mi bàjẹ́. Tó bá fẹ́ ẹlẹ́ inú ìrà, mo ní. Mo ti talẹ̀ talẹ̀ talẹ̀, ilẹ̀ ti sú mi, omi mò ń tà ń sìn. Mo ti ń ta omi in case tó bá fẹ́ ra omi. Wàá kọ́ dredge ẹ ni, yes, ó ti yẹ.
Ó yẹ mi. Jagun, ẹnìkan wà tó gba owó lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ fún nílẹ̀, tó dẹ̀ dá owó ẹ̀ padà. Madam Kofo, nítorí ẹ̀ mo ṣe wá sí.
Madam Kofo, Madam Kofo. Má bínú, mo ń try láti rántí àwọn tí mo gbó lọ, wọ́n pọ̀ gan. Madam Kofo, Kofo, Kofo. Oh, Madam Kofo, Kofo madam. Ah ah. Ṣé ìwọ ni ọkọ Madam Kofo ni?
Mi ò kì í ṣọkọ.
Ó ń ṣọkọ Madam Kofo. Girlfriend ẹni Madam Kofo. Ìwọ ni boyfriend Madam Kofo. Ó ń ṣe boyfriend Madam Kofo. But ó tọmọ Madam Kofo.
Ó tọmọ.
Ó tọmọ Madam Kofo. Ó kàn wọ́n kó gbéṣẹ́ Madam Kofo sórí ni ò ní ṣoríire.
Èmi.
Ìwọ.
Jagun.
No, jáwọ́ ni, àbí wèrè ni ẹ.
Ẹni tí ò mọ̀ bá ló ń fọba ṣeré.
Ayé ò ní dá. Àbólórí burúkú leléyìí.
Jagun, mo fún ẹ ní ọjọ́ 7, 7 good days, kó fi dá owó yẹn padà.
Ta lélẹ̀? Níwájú àwọn wo?
Jagun gbadé àbí kí ló ń pè ẹ́? Sórí olórí burúkú ní gbogbo ọ̀tọ́ àbí tó ti jagun yẹn tó wá gbadé lórí wọn. Ayé kábíyèsí mi ò ní dá. Àbí wèrè leléyìí ni? Ó wọnú lé tèmi, èmi jagun. Ó wá fún mi lóhùn, ó tún fún mi ní ultimatum. Kò ń ṣẹjọ́ ẹ̀ náà, ó dá pé canteen ló gbàdé bí ó ti yó. Ẹ wọ́n wọ̀nyí kúrò ní àwọn ìjàre abẹ́ wọlé wọlé wọlé.
Yes. Kò sí wàhálà, ọjọ́ 7 ni mo fún ẹ, wọ́n á jẹ́ kó yí ẹ wípé ìgbẹ́ ò lẹ́gùn, ṣùgbọ́n ẹni tó bá tẹ̀ àtìrò.
Kò ṣe lọ́dẹ, kò ṣe gbogbo ẹni tó tẹ̀gbẹ́ mọ́lẹ̀ ló ń tiro. Àwọn ẹgbẹ́ tó tẹ̀ mọ́lẹ̀ ọwọ́ òkè pẹ̀lú ẹ̀. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ẹ̀ tó tẹ̀gbẹ́ mọ́lẹ̀ tó tiro, ṣọ́wọ́n ń yàgbẹ́ ni. Gbọ́dọ̀ lélẹ̀ olórí burúkú ni wọ́, ìwọ ni mo blame.
No be so. Ó yẹ kẹ́ jẹ́ kí n
Tó bá tún sọ bàbá lóbi, màá láì, tó bá tún sọ bàbá lóbi so yẹ, màá sọ bàbá náà so fún ẹ. Àbí wẹ̀rẹ̀ ni ẹ? Ó jẹ́ kó wọnú lẹ́bi.
Rọ́dọ̀ bí olúwọ̀gán ọmọ ẹ̀yìn tó níran. Lórí ikú ogun lajagun gbadé. Lárúkú aláìgbọràn wálé. Ọ̀pá ńlá ti pa gbogbo lẹ́nu mọ́.
Jagun, nǹkan tí mo fi jù ẹ lọ, òun fẹ́ fi hàn yín. Sórí tí n bá mú dà sọ́wọ́ ọ̀tún, àdèlé. Tí n bá mú dà sọ́wọ́ òsì, àdẹ̀rọ̀. Ródó bí olú ọ̀gán ni mí, ọmọ ẹnì tó níran. Arúlógún bí èéfín ni mí, apapa làìlàì. Ògbógbòdìwìn ni mí, aṣòro dìkayà. Wá Jagun, ọjọ́ 4 péré ló kù nínú ọjọ́ 7 tí mo fún ẹ kó o fi dá owó ọmọdé kò fún padà. Wọ́ tó o bá fi lè dá owó yẹn padà láàrin ọjọ́ 4 tó kù, kò wí àké kò ní kẹ́rọ̀ tẹ̀tẹ̀. Tó o bá dá padà, wàá rí mi wò bí ìran.
Ó ń disappear. Bàbá yẹn ń disappear. Ah ah. Ó ń disappear. Ah ah. Bàbá yẹn ń disappear. Ah. Àbájọ. Àbájọ tó fi ní confidence láti wá bẹ̀ mí jagun. Ah. Jagun. Wàhálà ti dé o. Wàhálà ti wà. Ah, ó ń disappear.
Ọ̀pá ńlá ti pa gbogbo lẹ́nu mọ́. Ngala mahuza, ngala mahuza, oh, ngala mahuza, oh.
Ajagungbadé. Ajagungbadé tí wàá sọra ẹ̀ di egungun nínú ayé mi. Hmm? Àmọ́ ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ọmọ tí yóò fẹ́ jẹ́ kí ìyá ẹ̀ sùn ni. Òun gan ní fojú kan mi. Ṣé ń gbọ́ mi? Èmi Jagun, as the leader of this cartel, mo ti make up mind mi pé Ajagungbadé must die.
Baba, in coding, required attributes prevent users from submitting missing information. Baba, make it miss.
Baba Kalashi dey ground. Baba, Junior dey ground. Mo enter them like Karachita, Baba. Mo send them overboard. Wetin dey sup, Baba? Ginger now.
Jagun, ah, me dey mbe sha. Baba, you know me now. Ah, inú ayé ṣáà ni mo kéré inú ayé ni. Ah, ẹ wo bí mo lè sọ ẹ, mi ò láì pé àwọn gbọ́ bàbá ìgbé gbogbo ọtí náà. Olóhùn Jagungbadé. Sáwọn ta ni? Adé ìbò, adé ìlú wo, adé ìbáwo, ẹ wo bí. Ẹ kí n wọnú ẹ, kí n bá fà. Má wọ́n náà wọ́n máa dúró tì í ayé ẹ má pa yìí. Ah, tó tó bẹ́ẹ̀ ṣá. Ẹ wo, just give us order. Give us order, bàbá. Jẹ́ kí n wọlé láyé lọ, kí n jagun lọ.
Ẹ wo bàbá, ọ̀dà yìí làwọn ń dúró dè.
Àbí dà.
A máa wọlé sí lára. Bàbá, fún wa lọ́dà.
Gbogbo yẹn gbọ́ mi.
I want you all to listen to me and listen real good. Mi ò ń ṣọmọdé. Tí n bá rógun, màá dógun mọ̀. Ṣẹ̀rẹ́lẹ̀ tó wà ńlẹ̀ pẹ̀lú Ajagungbadé yẹn, ogun ni o, ogun ńlá ni. Based on that, mo wá jáde, mo lọ rí bàbá, mo sọ everything fún bàbá. Bàbá dẹ̀ fi yé mi pé war ta fẹ́ wọ̀ yìí, ìjà ta fẹ́ wọ̀ yìí pẹ̀lú Ajagungbadé is not going to be easy. Kò ń ṣèjà ọmọdé. The reason being that Ajagungbadé is not an ordinary person. Kò ń ṣèyàn lásán o. Ẹ gbọ́ mi, bàbá ní ká tó jáde láti lọ bàjà, a gbọ́dọ̀ wá rí àwọn. Now, alẹ́ yìí, all of us, gbogbo wa tá wà níbí la máa lọ rí bàbá. Then aside that, gbogbo ìbọn àti gbogbo nǹkan tá máa fi ń jà, tá máa fi ń jáde, a gbọ́dọ̀ kó gbogbo ẹ̀ dání kọ́ wọn lè ṣiṣẹ́ lé gbogbo ẹ̀ lórí. Ṣe ti gbọ́ mi? So anybody láàrin yín tó fẹ́ jáde sí àbí tó níbi tó ń lọ, do so on time. Nítorí alẹ́ yìí, I repeat, alẹ́ yìí, gbogbo a gbọ́dọ̀ lọ rí bàbá. Ṣe ti gbọ́ mi?
Lórí ikú ogun lajagun gbadé. Lárúkú aláìgbọràn wálé. Ọ̀pá ńlá ti pẹ́ gbogbo lẹ́nu mọ́. Ngala mahuza, ngala mahuza o, ngala mahuza o.
Are you sure? Àwọn àkóso àlà. Àṣẹ àṣẹ. Ara ẹ̀, wọ́n ní àṣírí yẹn ti ń bọ̀.
Good. Ó yá, lọ wọ́n mi èṣù yẹn sójú títì.
Kékulé gbọ́ kó sọ fún gbogbo. Ajagungbadé ti wọ̀lú. Ó wọlé dé. Kékulé gbọ́ kó sọ fún gbogbo. Kádàn gbọ́ ó, kóró fòdẹ. Ògbógbó di wí aṣòro desire bíyẹ̀rù. Kí lorúkọ rẹ̀? Ajagungbadé. Ọkùnrin líle tí ò ṣe é kọ́, tí ò ṣe dojúkọ, tí ò ṣe dojúkọ. Rọ́dọ̀ bí olúwọ̀kọ́ ọmọ ẹ̀yìn tó níran.
That's the idiot. Ah!
Àjànàkú kọjá mo rí kan fìrí o. Bàbá rere ká sọ pé àrèrè. Àjànàkú kọjá mo rí kan fìrí sẹ́. Àjànàkú kọjá mo rí kan fìrí o. Bàbá rere ká sọ pé àrèrè. Àjànàkú kọjá mo rí kan fìrí sẹ́ o.
Ó lóun Ajagungbadé. Ajagungbadé níwájú àwọn wo? Adékun ló gbà. Sọ́rí àwọn tó bá jà tó gbadé lọ́wọ́ wọn, ó yàtọ̀ sáwa o. Ibi tó ti jagun tó ti fún ládé, olórí burúkú ni wọ́n bẹ̀ yẹn.
Wọ́n ti kú dá.
Ẹ wá, ṣé ẹ expect àlejò?
Nílé wa gbọ́.
Ẹ check, check.
Ìyẹn tó kúrò, ó tún lọ tiẹ̀ nìyẹn.
Senior man, kò sí anybody ń bẹ̀.
Àlàyé.
Atẹ́gùn ni, ẹ mọ̀ pé weather lẹ́nujọ́ mẹ́ta yìí. As I was saying.
Tó bá bí yàrá ya bàbá bàbá ẹ̀dá.
Àkútúkù ẹ̀rọ ọ̀run sẹ̀.
Senior man, kò sí anybody ń bí.
Ẹ bí ṣe sọ, weather ni.
Jagun ọkùnrin ogun ìwọ ẹ̀yin bọ́ ẹ̀yin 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 igbá náà pa àwọn òkè pa wọ̀. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín kó yé yín lé nìyí. Èmi tẹ̀ ń wò yìí, mo bá kú jà, mo dákú, mo bá àrùn jà, mo dá àrùn, mo bá Elédùmarè jà, Elédùmarè dá mi. Èmi làkàndá Olódùmarè. Ẹ̀yin lẹ́yìn ikú Ọlọ́run kò sí kúrò tó lè pa mí, torí iṣẹ́ tó rán mi ni mò ń ṣe. Tí n bá dẹ̀ parí iṣẹ́ tó rán mi, kò sẹ́dá láyè kankan tàbí inú obìnrin tó lè mú mi kúrò lórí ilẹ̀ pẹ̀. Ah! Ó dùn mí pé ifá mi kò kí pààyàn. Kò sí wàhálà o. Jagunjagun ò fi wà jọ mí. Àwọn impersonate orúkọ mi fi ń dà lóru. Kò sí wàhálà. Ṣó o ti ṣetán láti filẹ̀ lẹ̀ àbowó èwo ń bẹ̀ ló fẹ́ fi sílẹ̀?
Àtọwàtẹ̀.
Ìwà tẹ̀yìn nìyẹn. Èmi ò kí jẹ́gùn mọ́yán. Ìkan lè máa mú bẹ́ẹ̀. Èyí tí mo dẹ̀ fẹ́ mú owó ni with interest. Ṣó ṣe tán?
Ṣe ní àkàtà wà lọ́wọ́.
Ó wà, ó yá. Ó yá.
Kàkà pariwo ọ̀run rọ̀rọ̀. Ògún làlú ọ̀wọ̀ ògún tí ń gbà ní tí ń gbàlẹ̀ ẹni.
Bàbá. Àdídàgbà àrìndàgbà.
Àrìndàgbà ń dágbà wọ̀lú.
Ilá tiri kó òkè tiri wó.
Eégún ti rí rẹ́rìn, àgbò tí rí kàn.
Wèrè gba fèsì.
Tí ìjọba náà wà ìwà yìí.
Bàbá o.
Ìjọba. Ẹ jókòó.
Ṣọ̀pọ̀ náà ṣe bá negotiate. O tó bá ti fẹ́ lẹ̀ máa bá fẹ́.
Confirm.
Èríkùrí fìlà Àdìgún, Àdìgún ṣubú fìlà ìdìde. Ẹ máa wo èèyàn rẹ ni àwọn aráàlú máa máa pè wọ́n láì mọ̀ pé ohun àmúbojú lásán lọ́pọ̀lọpọ̀ olórí ẹ̀sìn fẹ̀sìn ṣe. Mo fẹ́ gbalé Fálàyé, mo fẹ́ gbalé iṣẹ́ Àdìgún, bẹ́ẹ̀ sì ni mo fẹ́ gbalé ìjọsìn Àjíṣàfẹ́. Èmi arúlógún bí èéfín apapa làìlàì. Ẹ ti fún mi léwùrà gudugbẹ̀jẹ, mo ṣetán láti fún yín lè bo tòró jẹ. Ìwọ tó dájú láwùjọ máa fúnra wa jẹ.
Ajagungbadé o, ọtọkùnrin kàkà lágbàlá jáyàjáyà, adára níjà nìyẹn, abojú ogun pẹrẹgẹdẹ. Bàbá alágbẹ̀lọ́wọ́ ni tí fàgàdà ọwọ́ bá ojú àwọn tí wọn dájẹ́.
Eléyìí tí ẹ wí bàbá, ah, ó jọ mí lójú díẹ̀ o, ó dẹ̀ yà mí lẹ́nu.
Gbẹ́gun lójú rọ́ta rẹ́tù, ẹ̀yin rẹ̀ jagun kankan kẹ́dùn ní gbẹ̀kùn lọ̀tẹ̀. Bàbá, kí ni ẹ fẹ́ fi ilẹ̀ tẹ́ fẹ́ gbà ṣe àti pé ẹ kì í ṣe gbogbo nǹkan báyìí?
Nǹkan tó jọ mí lójú nínú gbogbo ọ̀rọ̀ yìí ni pé ilé ìjọsìn wà lára nǹkan tẹ́ fẹ́ gbẹ́sẹ̀ lé. Bàbá, bóbìnrin bá jẹ́ kúmólú, á jẹ́ pé ó ní bá.
Ọ̀pọ̀lọ́ níta bá débi ìrùkáfò.
Bẹ́ẹ̀ni, ìjọba ìbẹ̀rù abàmì ẹ̀dá tí ò ṣe é dìgbòlù.
Lérí ikú gbógun lájagun gbadé o. Gbogbo lárùkù aláìgbọràn wálé.
Kúrọ̀lẹ́ o, Pásítọ̀ Ajíṣafẹ́.
Ẹni sùúrù. Ẹ wá, ṣé alẹ́ nìkan kan tó ṣí géètì yẹn lẹ̀ ni? Ó wà títì. Lẹ́ẹ̀kejì ẹjọ́, ojú tí mò ń wo èyí mo mọ̀, Táyọ̀ rèé.
Táyọ̀, èmi ò kí ṣe Táyọ̀ o, Ajagungbadé lórúkọ tèmi.
Ajagungbadé? Láti inú ìjọ wo? Ṣé ẹ rójú wọn rí nínú ṣọ́ọ̀ṣì yìí? Ajagungbadé bó sà.
Wọ́n máa ń sọ pé ẹ̀rù ọ̀sán là ń bà, kò sí nǹkan tá a lè fọrú ṣe. Àmọ́ èmi Ajagungbadé, àtọ̀sọ́ àtòru, kò sí nǹkan tí mi lè fi ṣe. Èmi ò ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ. Ó dẹ̀ tún ní nǹkan tí mo fẹ́ wá bá ẹ sọ. Mo fẹ́ wá bá ẹ sọ nǹkan tó wà very very important ni. Bí church ṣe tóbi tó, mo fẹ́ kó gbé kúrò lórí ilẹ̀ yìí títí ọjọ́ 7. Nítorí pé mo ti tà á, mo dẹ̀ ti gbowó ẹ̀.
Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Ǹjẹ́ mọ̀ para nǹkan tọ́lọ̀ fi hàn mí mọ́jú rèé? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Ọlọ́run wa tá à ń sìn òun lágbára? Ní òru mọ́jú yìí, òun ni mo rí àwọn aláàárẹ̀ tí wọ́n pọ̀ tí wọ́n wá síwájú mi. Mo gbọ́wọ́lé wọn, mo gbàdúrà fún wọn, ìṣẹ́gun sì ṣẹlẹ̀. Ẹ wá rí aláàárẹ̀ tó yọjú sí mi. Aláàárẹ̀ nìyí o. Ọlọ́run á wò yín sàn.
Jésù.
Ògo Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Gbogbo kùdìẹ̀kudiẹ tó wà nínú ayé yín, Ọlọ́run á dáwọ́lé yín.
Kò sí wàhálà.
Ẹ kúnlẹ̀ jẹ́ gbàdúrà fún yín.
Kò sí wàhálà.
Torí mo mọ̀ wípé kò lè jẹ́ ojú lásán lẹ fi ń sọ tẹ̀ sọ.
Kò sí wàhálà.
Ilé Ọlọ́run kan gbé kúrò ń bí láàrin ọjọ́ 7, nǹkan ṣe yín ni.
Kò sí wàhálà.
Ẹ jẹ́ á gbàdúrà fún.
Wo, jẹ́ kí ọjọ́ 7 pé àwa mẹ́rin tó ń ṣàárẹ̀ nú èmi àti ẹ̀. Wo, tó bá wá gbé ṣọ́ọ̀ṣì kúrò lórí ilẹ̀ yìí, àti ilẹ̀ àti ṣọ́ọ̀ṣì ó di títà. Tí o bá gbé ọwọ́ kọ́wọ́ kan ní pàlàbà ní gbogbo ẹ̀rẹ̀kẹ́ àṣekàn.
Ẹ fọkàn yín balẹ̀, ẹ má mi kàn o.
Ṣé kò ṣe Táyọ̀ lẹ́nu ìṣá?
Táyọ̀? Ṣé Táyọ̀ ni? Mi ò rò pé Táyọ̀ lélẹ́yìí pẹ̀lú nǹkan tí mò ń wò yìí. Ìgbà wo ni gbogbo eléyìí dé tó bá jẹ́ Táyọ̀ ni?
Ẹ ṣú dájú.
Má wọrí tí ẹ délé, má wọrí. Ó jẹ́ Táyọ̀, kò jẹ́ Táyọ̀, tá a bá délé ńlá, a máa yanjú ìtókù. Ẹ wọnú mọ́tò ẹ fún mi ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan.
Lérí ikú gbógun lájagun gbadé o. Gbogbo lárùkù aláìgbọràn wálé.
Apọ́nlójújà ṣẹ́ríṣẹ́rí.
Agbórí ogun ṣígun.
Eégún alágangan lájagun gbadé.
Ẹni dúró de dúró de kú.
Òkè báyìí ni ó pọ̀ ta.
Ọmọ àgbọ̀nà. Àbá o.
Proceed.
Ajagungbadé, ẹ gbà mí lọ́wọ́ Chief Adigun. Ṣẹlẹ̀rú ṣe bẹ́ẹ̀, ó dàgbàrá, àgbàrá ṣe bẹ́ẹ̀, ó dòkun, òkun ṣe bẹ́ẹ̀, ó fẹ́ wọlé lọ. Ah, lórí gbogbo properties mi tó gbẹ́sẹ̀ lé, we went to court láti win gbogbo property mi padà, but pàbó ni. Ìdí tí mo fi wá síbí nìyẹn.
Mo ti mọ̀ kó tó wá síbí, kó máa padà wá. Ṣùgbọ́n fọkàn ẹ balẹ̀. Gbogbo ilẹ̀ ni màá gbà padà fún ẹ tí ò ní sí wàhálà. Èmi Ajagungbadé, òpó ilé Àjàgìlá ni mí, baálé àrèkú egun. Èmi ló gbóní mọ́dù lórí ìbẹ̀rẹ̀ ilé ẹ̀kún, ọmọ àjàre gbẹ̀kún sọ́run, ọmọ atẹniwíjọ́, ọmọ ajàmájẹ̀bi, ọmọ afọṣẹfọṣọ kọ́mọ ẹlòmíì fi eérú fọ́ tiẹ̀. Àwa là ń jàgbàdo lóko lóko tá à ń súfèé. Àfojújolè, àfojújolóko tí bàbá la ẹnì kọ́kọ́ gbọ́dọ̀ sọ wípé olè ní wá. Gbọ̀ngbọ̀n ni mo kọ́lẹ̀ gógún. Èmi ọmọ àfàtì ẹ̀yọ̀.
Gbógun lájà ni mí, ọmọ ọkú tó ń pani, àǹjọ̀nú èèyàn tó ń dáni lẹ́sẹ̀ láì fọwọ́ kàn.
Tó bá wà lè dogun kó dogun.
Tó bá lè dọ̀tẹ̀ kó dọ̀tẹ̀.
Ọ̀run yàrá ìjà wọn Ọlọ́run.
Farabalẹ̀, wàá gbalẹ̀ padà. Fáwọn ọmọ rẹ̀ máa dìde má lọ.
Ah, mo fẹ́ yìnbọn.
Ọ̀nà ta fẹ́ sùn.
Má lọ.
Tẹsẹ̀ wọ́n rìn. Àwọn fẹ́ mọtí ni. O tún ka túọ̀kì. Ó ń sunkún sórí.
Bàbá 100.
Àbí kí lẹni?
Ajé ó ṣọ̀fù yẹn 100.
Ajagungbadé wọ̀lú o. Ògbógbó diwin aṣòro di Ìsáyà bí ẹrù bí ẹrù. Àjànàkú kọjá mo rí kan fìrí o. Bàbá rẹ̀ ní ká sọ pé ààrẹ ni. Àjànàkú kọjá mo rí kan fìrí sẹ́. Àjànàkú kọjá mo rí.
Madam, ẹ san 8.8 million.
Ah, ẹ jẹ́ kí n san 5.5.
Ah, rárá mọ́ àwọn.
Ẹ jẹ́ kí.
Eléyìí o. Gbà bẹ́ẹ̀, gbà bẹ́ẹ̀. Mọ́tò yà ṣe gbé láti Germany direct from the port ibi ló lands.
And that is all I.
Mọ́tò dẹ̀ tún matter ma.
That is all I
have. Ẹ check around.
Mo ti rí dáadáa, mo ti rí dáadáa, mo ti wò dáadáa. Ẹ jẹ́ ká.
Mọ́tò yìí lásán ó matter mú mi. Ẹ kò ń ṣe àwọn tẹ bá ti rí àwọn mọ́tò àwọn àǹtà ń bì. Ẹ lè fi wé àwọn mọ́tò. A ò dẹ̀ lè ta nǹkan tá a máa ta fún tó máa di ọ̀la máa rí bá wa padà wá pé kílẹ̀ ta fún ẹ wo nǹkan tẹ́ ta fún ẹ dẹ̀ ṣe understand tó yẹ yín mú mi. Ẹ wo nǹkan tẹ́ fẹ́ ra, ẹ wo dáadáa.
Madam, ẹ káàsán.
Ẹ káàsán sir.
Ẹ ná kíyèsí rárá ni. Kí dúdú lọ kí mọ́lẹ̀ dé. Ẹ wo madam, ó máa ń da kí èèyàn máa ní àkíyèsára. Mo fẹ́ jáde tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n ẹ wo, mi ò like condition tí mo bá yín yìí. Mi wà comfortable. Ẹ jẹ́ ká máa lọ sọ́fíìsì mi. Mo fẹ́ bá yín sọ àwọn kankan. Ẹ má bọ̀. Yọmi, ní sùúrù, wọn máa gbé padà wá bẹ́ńsìn. Ok. Ẹ rọra o, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ah, ó máa ń da kéèyàn máa ṣe kéèyàn máa ní àkíyèsára. Ẹ ti jókòó tẹ́tẹ́rẹ́ jù.
Ajagungbadé ti wọ̀lú. Ó wọlé dé. Kékulé gbọ́ kó sọ fún gbogbo. Kádọ́gbà ó kóró fòdẹ. Ògbógbó di wí aṣòro di sáyà bílẹ̀rù. Kí lórúkọ rẹ̀? Ajagungbadé. Ọkùnrin líle tí yóò ṣe dojúkọ, tí yóò ṣe dojúkọ, tí yóò ṣe dojúkọ. Rọ́dọ̀ bí olúwọ̀kọ́ ọmọ ẹ̀yìn tó nírọ̀.
Ẹ máa kú iṣẹ́. Ah, ah, wọ́n máa pọ̀. Ẹ̀ẹ́. Ah, ọkùnrin rẹ o.
Ìjọba tí ó kì í gbẹ́bẹ̀.
Bàbá ẹ fílẹ̀ wọn ti gbẹ́ kòtò ẹ̀.
Kòtò yálà ìyá ẹ̀ ló ń gbẹ̀ yẹn.
Ẹ̀rọ wọn ẹran ọ̀gbẹ́, ẹran ọ̀gbẹ́ kan pọ̀.
Mo bá ẹ lọ́rọ̀, wọ́n fún wọn lóúnjẹ ni o.
Màá lámpà.
Yá ẹ̀ ò tó bẹ́ẹ̀.
Bàbá, ṣé kí n paná ẹ̀?
Káyí tó dúró síwájú mi ni mo bá lọ́rọ̀. Etí àpò kí la fi kí la rí gbọ́. Ẹ kí ni?
Olúràndí o, àkàntì òkè, èmi ti dà léèbá, wọ́n lé wọn bá, wọ́n bá kò sí ìtọ́ fi ṣe o. Ọ̀rúnmìlà lẹ́kùn, ọmọ ẹ̀ lájà, wọn ò bí ajá rè kó jẹ́mọ́ lẹ́yìn ẹkùn.
Àké, kí ló ṣẹlẹ̀? Àké, òkú gbọdọ̀
Àṣírí bàbá. Ìyá yìí.
Ká ló yìn ikú apẹ.
Tẹ bá ṣe wọ́n bó ṣe wòye tán, ẹ bá mi nu mọ́tò.
Àjànàkú kọjá mo rí kan fìrí o, bàbá rere ká sọ pé.
Hello, Madam Cash. Oh, kò sọ̀gá lọ́fíìsì, ẹ má worry. Madam Cash, kò sọ̀gá lọ́fíìsì, mi lè máa hide ọ̀gá fún yín náà.
Ẹ wo, tọ́gà bá ti dé, wọ́n máa pè yín, ẹ jọ̀ọ́, mo busy.
Ah, ọmọ ọmọ. Ọ̀gá ńkọ́, secretary? Ọ̀gá ńkọ́ sẹ̀, dá mi lóhùn.
Ọ̀nà, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá mo fẹ́ rí. Ọ̀gá ńkọ́? Calm down. Àwọn ọ̀gá.
Hey, come on. What is wrong? Kí ló ṣe?
Sorry, sir.
Ah, ló wọ́n pariwo bẹ́ẹ̀ yẹn. In my office.
Ọ̀gá, ọ̀gá, gbègé ti ṣẹlẹ̀ o.
Ah, ọmọ wo, sáré bá mi lọ sọ́dọ̀ chief kọ́ mi, sọ pé mo ní kó fún ẹ ní fáìlì wá fún mi sínsìn. Wá, ṣé mo kó rí òun pé kí ló ń ṣe tó ń pariwo bẹ́ẹ̀ yẹn? Ẹ́ ó fẹ́ máa pariwo nínú ọ́fíìsì, ṣé bí ìbàlẹ̀ yẹ kó tó wá sọ̀rọ̀ tó fẹ́ sọ? Àdá, kí ló ṣẹlẹ̀?
Bàmí, kò rí bẹ́ẹ̀ o. Nǹkan tó ká a mọ́ site ó lọ fà o. Kódà Ajagungbadé ó ti sọ àkéde ọ̀dẹ̀ dọ̀dọ̀yọ̀ tọ́tọ́.
Ah, Ajagungbadé yìí ṣá. Okay, I know what to do. An ounce of action exceeds a ton of theory. I'll take action.
Better, sir.
Don't worry, I'll see you.
Bàbá àgbàlagbà, ah, we be expecting àwọn máa retí o.
Òpópó di wíyìn aṣòro desire bí ẹrù. Kí lorúkọ rẹ̀? Ajagungbadé.
Nípa ìdí èyí, ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run dáadáa. Nípa sísúnmọ́ Ọlọ́run dáadáa, Ọlọ́run á túbọ̀ súnmọ́ àwa náà. Bá a bá ṣe gba Ọlọ́run láàyè nínú ayé wa, òun lọ́lọ́run ṣe máa bá wa lò. Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o. Ògo ẹ̀ ò dẹ̀ ní fi wá sílẹ̀. Nípa ìdí èyí, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé.
Pásítọ̀ Ajíṣafẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Mo tún ní kí n wá rán ẹ létí ni o. Mo rí pẹ́pẹ́ bàbá mi. Pásítọ̀ Ajíṣafẹ́, èmi náà ni. Èmi Ajagungbadé ni. Bẹ́ẹ̀ ni, mo rí pẹ́pẹ́ gbàdúrà ni. Tó pẹ́ lórí ilẹ̀ yìí tí mo sọ pé mo fẹ́ tà, tí mo ti gbowó ẹ̀, lẹ́fẹ́ gbàdúrà lé lórí, kò lè gbà. Yé, bẹ́ẹ̀ ni, kò lè gbà. Ó kù ọjọ́ 3. Mo ní kí wọ́n rán ẹ létí ni o.
Arákùnrin, arákùnrin, kì í ṣe arákùnrin tó wá lọ́jọ́ sílẹ̀.
Àwọn náà ni.
Kí ni tó ń fẹ́? Kí ló ṣe tèmi tiẹ̀?
Ilẹ̀ yìí ni.
Kí ni tó ń wá? Òkùnkùn ní ẹ, kí ló ń wá nínú ìmọ́lẹ̀? Wọ́n bí tí o ò bá fẹ́ jóná, tó bá jẹ́ wípé o ti ní wá sínú ilé ìjọsìn, jẹ́ kí a gba àdúrà fún ẹ, kí Ọlọ́run fún ẹ ní àlàáfíà pípé. Àmọ́ tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ òun ló mìn gbogbo nǹkan tó ń sọ, ṣo fẹ́ gbọ́? Màá fi Kristi, màá fi sínú nǹkan míì, màá fi dá sẹ̀ríà fún ẹ.
Ìyẹn mo fẹ́.
Táyọ̀.
Ẹ tani Táyọ̀? Ajagungbadé lorúkọ mi, mo sọ fún ẹ. Ajagungbadé lorúkọ mi.
Wá ibòmíì lọ.
Ibi mo fẹ́ gbà.
Má wà bí mọ́.
Ibi gangan mo fẹ́ gbà.
Màá fi ègún Bíbélì, màá ṣépè fún ẹ.
Kò sí kankan tó lè ṣẹlẹ̀.
Ìyẹn Ìyẹn ló fẹ́.
Bí ìyẹn mo fẹ́.
Kúrò níbí nísìnyí.
Láéláyé.
Láìsí bẹ́ẹ̀, wàá kọ́ àbùkù mo ṣe wù ẹ́ yìí.
Pásítọ̀ Ajíṣafẹ́, gbọ́ mi dáadáa, ó pọ̀ sókè, ó pẹ́ títí, irọ́ parọ́ fúnrọ́ ni. Èmi mo padà bọ̀, mo wá rán ẹ létí ni, ó kù ọjọ́ 3, ó kù ọjọ́ 3, wàá rí mi wò bí ìran.
Àbí nǹkan ṣe arákùnrin?
Yóò fẹ́ mú iṣẹ́ lọ́hùn ni o.
Sórí arákùnrin dàrú.
Yóò fẹ́ mú iṣẹ́ lọ́hùn.
Jésù, Jésù, Jésù! Ṣé àmọ́ kí tí mò ń sá fún nìyẹn? Ṣé àmọ́ kí tí mò ń sá fún nìyẹn? Àbí bẹ́ẹ̀ ṣe ń rí ẹ̀rí bí ẹni kórí ẹ̀ ti dàrú? Ah, Ọlọ́run.
Daddy, ẹnu àṣẹ lẹ́nu yìí, amúniṣẹ́ lọ́hùn lọkùnrin yìí.
Ọlọ́run, gbogbo àwọn nǹkan tí mi ò fẹ́ sọ rèé, torí Ọlọ́run amúniṣẹ́ lọ́run rèé. What is all this? Tani ọ̀dà, ẹ fi ọkàn yín balẹ̀, ẹ fi ọkàn yín balẹ̀.
Ọkùnrin líle tí yóò ṣe dojúkọ, tí yóò ṣe dojúkọ, tí yóò ṣe dojúkọ. Rọ́dọ̀ bí olúwọ̀kọ́ ọmọ ẹ̀yìn tó níran. Lérí ikú ogun lajagun gbadé.
Sí wọ. Yé mi. Bíná bá kú, ó dọwọ́ fínáfíná, bóòrùn ràn mọ́, ó dọwọ́ Olódùmarè. Adíá fún alárìnàkáyé tó ń gbógun lọ lùmàgbò. Wọ́n náà yán yan, wọ́n ní rà ó rà, wọ́n ní ẹni táyán bá yán ní kú sígbó onígbó, wọ́n ní ẹni tí rà bá rà ní kú sọ́dọ̀ lọ́dọ̀. Fọlọ́yè, Mo fún ọ ní ọjọ́ 7 láti gbélé ẹ àti gbogbo òòṣà ẹ kúrò lórí ilẹ̀ torí mo fẹ́ lò lẹ̀ ẹ.
Ilé mi, èmi Fálàyé, ẹ̀dùn náà. Kì í ṣe Táyọ̀ nìyí ni, àbí ojú mi ń tàn mí jẹ ni? Èmi Fálàyé. Ṣé màá wá sí ẹ mọ́ ni? Àbí Táyọ̀ kọ́ ni mò ń wò yìí?
Èmi ò ṣe Táyọ̀, Ajagungbadé lorúkọ mi.
Èmi ẹ dúró, Ajagungbadé, Táyọ̀, ẹ ó dà, ó dà, ó dà. Ọ̀yá, ọ̀ká tí ń bẹ lọ́nà kó wọ́ tuurutu kó lójú ọ̀nà, òjòlá tí ń bẹ lọ́nà kó wọ́ turuturu kó lójú ọ̀nà, torí pé ìdènà kídènà kan kì í dé eruku ẹsẹ̀. Odò oníkọ̀kìtì bò gbókùú bá kú ṣe ni wọ́n kọ̀kìtì bò. Kí ẹgbẹ́ ayé àtẹgbẹ́ ọ̀run ẹ bá mi kọ̀kìtì bò Ajagungbadé lórí tó sọ yìí títí ìjọ 7 kọ́mọ kìjì lémi. Abájọ ara fún mi náà, ìwọ kẹ, ìwọ kẹ, ìsánigúnyán fún ọ tó ń tọ́ mi òṣòro ká dáa fún ọ.
Ògún làlú ọmọ Ògún tí ń gbà ní tí ń gbàlẹ̀ ẹni.
Ẹ̀yin guys, ẹ wo, àwọn Yorùbá sọ pé tí ẹṣin bá gbé ní ṣọlẹ̀, a máa tún nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ṣe rí nísìnyí, ó fẹ́ kí a work as a team. Ṣọ́rọ̀ tí mo sọ yìí, tá a bá work as a team, a lè mọ bá ṣe máa defeat Ajagungbadé, because nǹkan tó bá dé bá ojú kọ́, ó di dandan kó dé bá mú. Ake.
Bàbá.
Èmi náà mọ̀ pé wọn náà kì í ṣe èèyàn yẹpẹrẹ.
Bàbá.
Nǹkan tó lè mú Ajagungbadé tó sọ ẹ́ dìdàkudà, dájúdájú ká ní ò ní èèyàn àwọn bàbá lẹ́yìn tó gbẹ́kẹ̀lé. Ọlọ́run kan tá à ń sọ ẹ̀kọ́ làwọn máa sọ. Ìyẹn ni mo ṣe wò ó pé àwa gan láti wá ìrìn kúrìn ẹsẹ̀ wa.
Bàbá, apọ́lójú ni mí, ìmùlẹ̀ Ṣàngó, alábẹ́láwọ́ ni mí, ìmùlẹ̀ Ògún, ajàwàrà ni mí, alágbádá Ògún. Bàbá, ẹni tí tẹ́ bá fẹ́ ká ṣe lórí ọ̀rọ̀ Ajagungbadé, mo ṣetán láti ṣe. Àìkọ́tàláyé yẹn ṣe fún mi ó lọ fà á. Tí bá yẹ pé mo ní bàbá ń gbẹ́jọ́ ni, màá ti jẹ́lẹ̀. Ah, bàbá, anything, anything, mo ṣetán, mo wà pẹ̀lú yín, Ọlọ́run.
Bàbá, máa kàn má lùlẹ̀ wé fọ kí tó bá wá ká àwọn ọmọ táwa wà, wọ́n ṣe bá pa wá, tọ́wọ́ ká àwọn kà bá wọn, àwọn bá pa wá, wọ́n tẹ̀ sí wọn lójú tẹ̀tẹ̀tẹ̀.
Yes, you are right. Àmọ́ mo fẹ́ kí n rántí pé òru là ń ṣèkà o. Tí èèyàn bá fi ọ̀sán ṣe, kò ní para rẹ̀ lọ. Ṣé rí nǹkan tó wà níbẹ̀ bó ṣe wà yẹn? Tó bá ti sùn lálẹ́, mo fẹ́ kẹ́ lọ ṣe iṣẹ́ yẹn. Gbogbo agbára tóun náà gbẹ́kẹ̀lé á ti sùn. Òun gan ṣe kí ni, òun gan á ti sùn mọ́ra.
Bàbá, ẹ dẹ̀ ti gbéṣẹ́ báwa nìyẹn o, a máa ṣí lọ́wọ́ kan, chairman mi done and dusted ni bàbá mi, ọlọ́ọ̀sẹ̀.
Ah, chance! Chance! Bàbá, ẹ dẹ̀ mọ̀ pé tested and trusted ni wá.
Gbẹgbẹgbẹ mi sọ o, tested and trusted ibo? Ẹ ṣe tested and trusted nígbà tó wá ká yín mọ́bi tẹ́wà. Kí lẹ rí ṣe? Òun sọ ń sìn pé tested and trusted. Ẹ wo, ẹ ṣe nǹkan tó ní wà tó wà needful ni, that's all I'm.
Bàbá, ó wá bẹ́ẹ̀ ń gbà yẹn ni o. I dey tell you now say the needful will be done. Bàbá mi, ní táìmì, Ajagungbadé máa jẹlẹ̀.
Kọjá orí kan fìrísẹ́ o. Alápò tàbí ìrà tí ń dìjà sẹ́yìn ọ̀rùn gbágbá. Àdàkàkà gbáriwo ọ̀run rọ̀rọ̀. Ògún làlú ọmọ Ògún tí ń gbà ní tí ń gbàlẹ̀ ẹni. Lérí ikú gbógun l'Ajagungbadé o. Gbogbo lárùkù aláìgbọràn wálé.
Àjànàkú kọjá mo rí kan fìrí o, bàbá rere ká sọ pé ààrẹ. Àjànàkú kọjá.
Kí ló wá dé tó wá fi wà ní òhò báyìí? Ajagungbadé, kí ló dé? Ajagungbadé.
Gbógùrù gbógun yáná gbógun pọ̀n gbogbo ara mi ìjà. Ṣé wọn mi sí mi sì tó rán sí mi náà rèé? Ọmọ mi nì èmi tí mo fi ẹ̀ṣẹ́ náà ṣẹ̀gbárùn fún odidi ẹdọ sókèlè. Ògún làlú ni mí, ọmọ Ògún tí ń gbani tí ń gbalé ẹni. Olókun àdó ni mí, ọmọ olódò jẹ. Adigun kànnàkànnà ẹ ti nọmọ ẹ̀gá báyìí. Ìjà ń bọ̀ pèdé.
Ajagungbadé, jọ̀ọ́ jọ̀ọ́, mo bẹ̀ jọ̀ọ́, má bínú.
Ajagungbadé, jọ̀ọ́, jọ̀ọ́.
Wo
Ajagungbadé, jọ̀ọ́.
Jọ̀ọ́ jọ̀ọ́, má bínú.
Afẹ́fẹ́ lórí ìrìn àjò.
Lérí ikú gbógun l'Ajagungbadé o. Gbogbo lárùkù aláìgbọràn wálé.
Ọmọ.
Bàbá o, sọ́ra Ajagungbadé wọn ọ̀ dámọ̀, ẹni tó dámọ̀ ó ti kú tipẹ́ tipẹ́. Ikú tó pakú tì. Ẹ mo ṣe wà ń ta bàbá kò ráwọn bàbá blue méjì tó yẹ wọlé. Ọ̀rẹ́ náà wọ́n fẹ́ rí yan ọ́fíìsà làwọn wọ́n àwọn fẹ́ rájọ Àgùngbadé tiwa.
Wọ́n máa lọ́n tiẹ̀. Hello, gentlemen. I have to say.
Thank you, sir.
How may I help you?
Ẹ ṣé gan ni, sir. I am Inspector Farouk Olanrewaju Abisoye of the Mainland State Security Service. Àbúrò mi kan, òun ló mẹ́jọ yín wá bá mi. Ó ní òun ralẹ̀ lọ́wọ́ yín. Ẹ wá gbalẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ tún tàfẹ́ lómi. Mo wá wò wípé kò dùn mí, kò dùn mí. Àgbàlagbà ń bọ̀ pa. Ohun tá a bá tó pẹ̀tù sí, ṣé là ń pẹ̀tù sí?
Ọ̀gbẹ́ni, you are rude. Tó tó ṣe bí òwe náà máa ń sọ wájú àgbàlagbà. You dey talk like mumu now. Wetin dey worry you?
Sir, with all due respect, tó tó ṣe bí òwe. Anyways, ó ń súfèé bí olè. Ó ń lọ láàrin ọ̀dẹ̀, ó ń súfèé bí agbépolájà. Ṣe bó yẹ ká wádìí bóyá olè ní tòótọ́ abẹ́ni rè.
Adébáyọ̀ Fálétí, straight to the point. Bàbá ò ráyè gbogbo ètò ń ṣe yìí náà. Bàbá no vex now. Gbogbo àwọn tí ń ya wèrè bí ọlọ́pàá, kí ló ṣẹlẹ̀ gbogbo náà? Ah.
Mo wá wò wípé kàkà ká máa wòran kó máa súfèé bí agbépolájà, àdàkàbí bóyá ó lè ní abẹ́ni rè. Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ lẹ talẹ̀ fábúrò mi, ìyẹn Akínjídé, tẹ́ ẹ dẹ̀ tún tún tà fẹ́lòmíì?
Ah, jẹ́ kí n sọ̀kan tí ò yẹ fún ẹ. First bidder lèmi máa ń ta ilẹ̀ tèmi fún ọ. Ah, at first, mo rò pé àbúrò ẹ lówó lọ́wọ́ ni, tí wọ́n máa ní ọ̀dọ́mọdé olówó, àṣé mo á rí pé ọ̀dọ́mọdé tiẹ̀ ta ṣẹrẹ lórí.
Ó tó ṣì bàbá.
Ẹ tí mo ta lẹ̀ fún ó kéré ju àbúrò ẹ lọ. So ìyẹn ti kúrò nínú nǹkan tá à ń sọ. Ilẹ̀ mi, mo rò pé tí ẹ fẹ́ rárá lẹ̀ ni.
But you know, right, sábẹ́ òfin sá.
Bẹ́ẹ̀ dákẹ́jà yóò ṣe ẹ̀.
Scam ni mo kà yẹn kún right.
Níbo?
Báwo lè ṣe máa talẹ̀ fún èèyàn méjì?
Scooby-Doo! Scooby-Doo!
Farabalẹ̀, jẹ́ kí n sọ tẹnu.
Ah, bóyá ó fẹ́ yìnbọn, ó lè fẹ́ yìnbọn.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ajagungbadé, a ti ń gbórúkọ yín tipẹ́.
Mo dẹ̀ mọ̀ wípé akíkanjú lẹ́yìn náà. Àmọ́ ẹ ṣèrántí wípé Yorùbá lèmi náà. Mo dẹ̀ jìyà jìyà kí n tó lè dépò tí mo dé nínú iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ yìí. Ah, ẹ gbọ́ o, méje lògùn o, ògùn alára ní jajá, ògùn onírè ní mẹ̀jẹ̀, ògùn málàmálà èkuru funfun ní jẹ, ògùn alápàtà ẹran ní jẹ.
Ọ̀gbẹ́ni, ogun alábùkù ni wọ́n dé máa kàbùkù ń bí tó ló ya wèrè ni òun pògùn nǹka 7, nǹka 6, nǹka 9. Mo rò pé lórí burúkú làwọn tán bí ẹ ṣá.
Ògùn gbẹ́dọ̀gbẹ́dọ̀, ògùn wádòwádò, ẹja náà bú ló ń jẹ. Bàbá, ògùn onírè lèmi o. I am trained to kill.
Ayé rẹ̀ máa bàjẹ́ fọ́ tó sọ yẹn ni. Níbo ayé rẹ̀ máa bàjẹ́ fọ́ tó sọ yẹn ni. Lọ́pàá yàrá ya ẹ̀ sílé, train to kill you. Mo rò pé ó ya wèrè. I no dey fear uniform o. Nǹkan táyà fi nulẹ̀ ńlẹ̀. Mo rò pé ó ya wèrè. Kí ló ń ṣẹlẹ̀? Àbò ya wèrè.
Níwájú àwọn wo ni wọ́n ti ń lérí ogun? Èmi arúlógún bí èéfín, abojú agada bí ojú abẹ́rẹ́, èmi ọ̀wírí lè ṣe bẹ́ẹ̀ níjù, wèrèpé ti kékeré ṣòro gbámú, èmi ò jí ní kùtù dáṣọ ọ̀jà bọ́rùn.
Ẹnu wọ́n jáde.
Ọ̀gbẹ́ni, get out.
Lójú yóò kù. Olórí burúkú òdìdé tì. Ó dìde tì.
Kọjú sí mi kò gbọ́rọ̀. Ọ̀gbẹ́ni wa, àwọn ìṣùkú àgbàdo tí a máa ń gbọ́ kọ́lé, ẹ máa wá ṣerú ẹ mọ́ o. Ó máa dẹrú fẹ́rúfẹ́, ó máa dẹrú pẹ̀fẹ́rú pẹ̀fẹ́, ó máa ṣerú ẹ mọ́. Ẹ gbòòṣì ìṣùkú àgbàdo kẹ kórí burúkú ìjà ayé máa bàjẹ́. Dábàá mi.
Ẹjọ́ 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 bọ́ ta lórí burúkú ni ẹjọ́ fún mi, ẹjù ni ẹjù ní láì. Kébí èsì kébí èsì. Ó ṣèjì bẹ́ẹ̀.
Hey, hey, boy, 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 hey, boy, boy, oya, oya, lé wọn síta, lé wọn síta, lé wọn síta, lé wọn, lé wọn, lé wọn. Ìta, ìta.
Bàbá rere ká sọ pé arére, àjànàkú kọjá orí kan fìrí sẹ́ o.
Officer Benji, kí ni kò ń kọ mí lóminú? Ọ̀rọ̀ Ajagungbadé tá a lọ bá lórí ọ̀rọ̀ ilẹ̀ àbúrò mi. I think there is this resemblance between him and Tayo.
Táyọ̀ kan náà.
Exactly. Wọ́n jọra, they look so identical. So wọ́n were so identical to the extent pé I can't even fathom it. Almost I'm processing brain mi. Màá gbé Táyọ̀ báyìí, màá gbá Jagungbadé báyìí, màá gbé Táyọ̀ báyìí. I keep seeing the same thing.
Yes, sir. With all due respect, sir, mi rò pé Táyọ̀ ni o. Torí tó bá yẹ pé Táyọ̀ ni Ajagungbadé yẹn ni, mo fi pé ó yẹ kó dá wa mọ̀. Fi pé ó yẹ kó dá wa mọ̀. Àárọ̀ o, mi rò pé òun ni, sir.
Because this one looks so weird and wild, so horrific.
Exactly, that's the point.
The hair whitish and the beard, The mustache, everything is white.
That's point.
So one wonder, actually, jẹ́.
So mi expect pé ó máa jóun kó má wàá dá wa mọ̀, sir. I'm sorry.
Kò lè jóun sá. Mo hope kò right. Kò gbọ́dọ̀ jóun.
Then èmi náà hope right, sir o. Mo hope right o. I'm sorry, sir. Kò possible.
Jẹ́ ká hope nǹkan. Jẹ́ ká hope nǹkan. But ah! Wọ́n jọra. Wọ́n jọra. I'll see you some other time.
All right, sir. Ẹ bá mi kí family, sir.
Igbó apá mi ìgbó rẹ̀ èyí kò wọlé dáadáa.
Ó ti wọ́n òkè báyìí. Àwọn èèyàn náírà gan ní máìdí o. Ilẹ̀ téèyàn kan ti rà tẹ́lẹ̀, ẹ̀dẹ̀ tó wà lọ tà fẹ́ lómi. Wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa kọ́lé lórí ilẹ̀ onílẹ̀.
Mi mọ̀ pé wọn náà sọ bẹ́ẹ̀ gbà mí bí wọ́n ti ṣerú ẹ̀, who does that? Ah.
Ẹ máa kú iṣẹ́. Ah, ah. Ẹ máa láyà. Èwo lẹ tún gbé síbi? Do not trespass. Òótọ́ ni o, àgbọ̀dọ̀ kọjá yìí wá. Ṣé létí lápá nìyí ni? Mo ní mo ti talẹ̀ fẹ́ lómi.
Bọ̀ Ajagungbadé, mo ti sanwó lẹ́yìn náà. Ẹ̀gbọ́n mi ti wá rí, of course. Báwo lè máa talẹ̀ fún ọtí máa.
Lórí burúkú ni ẹni. Àbáyé ẹ fẹ́ bàjẹ́ Àgbàna ń sọ̀rọ̀ ẹ̀ ń sọ báwọn tiẹ̀ ṣe jẹ́.
Ẹ fọmọ ilẹ̀.
Kò ní yẹ Ajagungbadé tu àlùwọ́ fún lóhùn, kò ní da fún ẹ̀yin méjì.
Àbáyé fẹ́ bàjẹ́ ni. Màá lámbà agbárí ẹ̀ 6 acres àti 12 acres ń sìn.
Ẹ pẹ̀lẹ́ abẹ́rẹ́ What's up, what's up, what's up? I be rapper. Ohun yẹn lè wà lẹ́nu ẹ̀ o. Ah ah, ó lóhùn lẹ́nu. Ògbógbòde wini mí, mo kọjá ẹrù àdìkàyà. Wo bíjà lọ bá ń lọ, paramọ́lẹ̀ ò gbọ́dọ̀ jà. Ohun tó fi ń ṣe filenge filenge wájú irú èmi. Mọ́mú. Ẹ̀kọ́ àwọn méjì ní sọlẹ̀. Nìṣó ẹ̀kọ́. Tó ń bá sáré ẹ̀fọ́ ọmọ lórí pẹ́. Kó túká. Tó bá lọ.
Ìyá wèrè, ìyá aláya yín ń bọ̀. Orí ti yí ikú apá yín. Àgbà náà ń sọ̀rọ̀ yìí ń sọ pé báwo tiẹ̀ ṣe jẹ́ ikú fẹ́ pàyà láyà yín.
Ajagungbadé.
Ta ni ẹ? Ta ni ẹ? Ṣe nọ́mà ṣá.
Come on, get up. Ta ló ń jẹun tájà ń jùrù? Adé ń kọlẹ̀kùn látọ̀ ò lè ṣílẹ̀kùn. Ajagungbadé! Ajagungbadé! Where's Ajagungbadé? Ajagungbadé náà! Ajagungbadé náà!
Ta ló ń dún bí ehoro? Ta ló ń dún bí ajá yẹn?
Inspector Farouk Ọlárẹ̀wájú ni.
Àwọn bàbá bìlù. Ẹ tún kó ṣùkú àgbàdo.
Ajagungbadé! Ajagungbadé! You are under arrest. Mo ní o má ṣe olóṣè ìgbín tó ṣe níjọ́sí kò ní wo. Mo ní o má ṣe olóṣè òkúta tó ṣe níjọ́sí kò lẹ́jẹ̀. O ti wá ṣe báyìí, o ti ṣe bó. Today, you are going to follow us to our station. You are under arrest.
Ẹ máa gbẹnu sọ̀hún jáde.
Olórí ibú yàrá rẹ̀ yàrá rẹ̀.
Lémi náà.
Ẹ o púpọ̀ wọ́n ṣùkú àgbàdo tẹ̀ kó wa, a ní ẹ má máa kó wa síwájú wa, ẹ má nọrú ṣùkú àgbàdo sí wa, ẹ ṣọ́ ẹ̀mí yín náà.
Ṣé eré lẹ́nu pa wá ṣe bí? Ṣé eré anybody tó bá try anything stupid or funny, máa fi bọ̀ fọ́ orí gbogbo yín dànù.
Ṣé mo fẹ́ yìí wọn? Ṣé àyè wọn?
Ayé ẹ lè máa bàjẹ́.
Oníṣòrí
rẹ̀. Ọgbẹ́dá nínú ọ̀fẹ́ yìí wá.
Oníṣòrí.
Keep quiet.
Ó ṣèbù.
Orí bu. Ee bàbá bàbá, all this thing wey dey happen na you dey cause am. Normal normal, ẹ̀yin yẹ gentle, ẹ̀yin yẹ calm. Tó bá jẹ́ pé mi ni, normal normal wey I be street, wọ́n ti dàwọ́ bò yàrá ti máa sọ.
Step back, step back.
Olórí burúkú ń dá mi jù.
Step back.
Ó fọwọ́ kàn, fọwọ́ Kẹ̀mí wò.
The man with the gun is the strongest one. Move back.
Ẹ wo, ẹ wo, ẹ wo.
Bàbá ti ní ká má bá wọn jà.
Ó tì mí náà.
Irú ẹni ká má bá wọn wé ṣe wọ́n á mọ̀ sí i.
Ẹ fi wọ́n sílẹ̀ o.
Wọ́n pípì ilẹ̀ pẹ̀lú ṣùkú.
Ẹ fi wọ́n sílẹ̀. Ṣé ẹ mọ̀ pé méjì náà wá ń jọ yẹn? Wọ́n á lọ kóra wọn wá.
Apartment ni wọn.
Wọ́n rí pé àpọ̀jà wọn lọ́jọ́ yẹn. Kò sí wàhálà.
Ó pọ̀ fún.
Officer, ọkùnrin ni ẹ́, akin ni ẹ́, oromọdìyẹ ò máa wò di.
Ìyá yóò máa ṣá.
Ìyá tiẹ̀ gbọ́dọ̀ máa ṣàlẹ́
Àmàlà tí ò lọ́bẹ̀, ẹ má gbèdé wájú mi.
Alóyè burúkú ni
Ọ̀pàpà parada, ọ̀pàpà parada, bíṣu bá parada á díyàn, bágbàdo bá parada á dẹ̀kọ, ọ̀pàpà parada. Ee, ẹ máa bọ̀, ee ee, bọ̀tà mú tiẹ̀ mú ẹ ṣáà ṣe sùúrù, ẹ sún síbí, ẹ sún síbí, ẹ sún síbí. Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Ẹ ti gbọ́. Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀?
Ẹ sà, mo kọjá rè bí ni ẹ sà. Ẹ jọ sà.
Kò sí wàhálà. Ṣé ní gbogbo bíi àti gba ẹ wá gba ẹ gbà ẹ gbà ẹ tún bọ́ síta, gbogbo street gbígbá, everywhere gbígbá. Ẹ máa fi ilẹ̀ o lẹ́yìn oṣù kan. Ẹ bẹ̀rẹ̀, oya, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí gbalẹ̀, oya, ẹ bẹ̀rẹ̀ sí gbà, ẹ bẹ̀rẹ̀ sí gbà.
Ẹ gbálẹ̀, ẹ gbálẹ̀. Ẹ gbálẹ̀.
Ajagungbadé lárúkú aláìgbọràn wálé. Ọ̀pá ńlá ti pẹ́.
Ọ̀gá yìí. Ṣé láṣọ sí kẹ́ bá mi kó wá fún wọn, ó dà pọ̀ aṣọ òtútù wọn.
Ẹ ti yàwó yàwó.
Ọlọ́gbẹ́ni, kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan? Ó tún kó sáré Ṣàngó wá lọ́jọ́ tí ó wọṣọ ìkómọ, kí ló ń ṣẹlẹ̀, kí ló wá ṣe ní táìmù yìí bíbá?
Mo ní kí wọ́n dúpẹ́ lọ́wọ́ Ajagungbadé ni. Ṣèfà Ajagungbadé ni.
Pẹ̀lẹ́, nínú adẹ́tẹ̀ mẹ́wàá ẹ̀yọ̀ kan padà wá dúpẹ́ lọ́dọ̀ Jésù.
Ní píríọ̀dì.
Ọ̀gbẹ́ni Yánà.
Fàbà, kí ló tó ṣe ń fẹ̀mí ẹ̀ wo ewu gan? Kí ló kàn wá pẹ̀lú ọpẹ́? Aláìsí wọn tó fẹ́ ṣe fún wa jẹ́ píríọ̀dì. Kò sẹ́ tó ń wá sáré náà píríọ̀dì. Má ṣe irú ẹ̀ mọ́ láyé ẹ o. Ọ̀sán àbáàrọ̀ ni má máa wárọ̀ alẹ́ mọ́ o. Ẹ wo wèrè tí bàbá tó ṣe ń wò bí mọ́ǹkì. Ẹ máa wo owó jẹ́ ẹ bọ́ bá sọ̀rọ̀.
Wá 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 wá, Scooby-Doo, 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 wá kí nǹkan tó ń wá kiri gangan? Ah, ìgbà tó fẹ́ dúpẹ́ o, mo tàgbẹ̀ pé wá dúpẹ́ ni. Wá ojú ẹ tí mo dẹ̀ ń wo ìwé ń wú ẹ̀ yóò dà pé ní mission kan bí o. Ẹ má wá síbí mọ́. Tó bá rí pé ká ń gbé náà, wọ́n tó ń wó ègàn ìkà níwá ìkà nation, ìkà yà fi ń sùn, ìkà yà fi ń jí, tó bá ṣe rè á ṣe ká fún ẹ. Bẹ́ẹ̀.
Àti ṣe.
Ó dàbí pé wọ́n ràn wá ni. Wọ́n ní kó wá ju nǹkan lé àbí? Nǹkan tó ń ràn ẹ́ pé kó mọ́dà.
Rárá.
Kò sí. Ó yá gbéra.
Pẹ̀lẹ́, nínú wúndíá mẹ́wàá ẹ̀yọ̀ kan padà wá dúpẹ́. A ṣe èrè.
Ìyá wa wèrè ta.
Eriku ogun lajagun gbadé. Lárúkú aláìgbọràn wálé. Ọ̀pá ńlá ti pẹ́ gbogbo lẹ́nu mọ́.
Wọ́n ní afarópalẹ̀ afarópalẹ̀ ìtalẹ̀ ń jẹni. Wọ́n ní àfitọ̀pàjà àfitọ̀pàjà jẹsẹ̀jẹsẹ̀ ń jẹ́ èèyàn. Agbanigbín àgbàláhùn ojú ògbín pọ̀ ju táwọn lọ. Gbogbo bá ta ni àtagbé, ìkàndù ta ni àtàlà, bóyin bá ta ni àmọ́ òróró oyin ni. Ìdàwé kì í dájọ́ rẹ̀ kó sun òkè. Ajagunmọ́dé o, òní lọ́jọ́ kú ọ̀yá. Ẹ ibi tó bá yọ rèé, kò sí ibi tó gbà tí ò tẹ̀mí lọ́rùn, tèmi ni pé kò sákú. Ká dáa fún ọ. Ibi tó nǹkan bá yọ iwájú mi mo rò pé ó gbà, àmọ́ ibi tó gbà yìí náà èmi náà ni máa pa ẹ́. Mo sọ fún ẹ, ṣe ni mo rò pé afẹ́fẹ́ ìfẹ́ kó má kangi ọkọ lára kóògùn yẹn lọ bá ẹ̀mí tí mo fẹ́ sá. Àmọ́ bó ṣe wá ṣiṣẹ́ lónìí tó gbé ẹ wáyìí náà, á jẹ́ pé ọkàn tí mo nílò ní gbòdógbòdó máa yọ lẹ. Ó yá, ikú ẹ̀rẹ̀.
Ìwọ àbálàrú ẹ̀, èmi karambà ní tí ń da. Ìwọ ṣé torí ìmùlẹ̀ méje tẹ́yìn méjèèjì kóra ìjọ tẹ́yìn ṣe tí ń bá pa gbogbo yín pọ̀ ẹ̀ tó kàlù kan kò yé yín ni o, torí à ń gbọ́ pọ̀kọ́, à ń gbọ́kulẹ̀, à ń gbọ́kú Elédùmarè. Irú ẹ ti fojú da afẹ́fẹ́ o. Èní báyìí ní bí ọ̀rọ̀, èní máa pa, ọ̀la máa pa, ẹnu ẹnu lẹsẹ̀ fi pèkúrò ojú ọ̀nà. Bárígi ṣẹ́gi bá ṣẹ́gi nígbó, orí ààrẹ báyìí ló máa fi rò. Bí ìgbín bá ṣú àfàyẹ kó, bí jàpá bá ṣú àfàyẹ kó. Ẹ ṣe sùúrù, ọjọ́ pé ò tí ì yá.
Jọ fòdí rẹ̀, ara ni mí, ara ni mí, má ṣe.
Àṣé òjò báyìí lọ rẹ̀. Ọlọ́mọ àyọ̀ o pé lẹ́nìí mi kì í pààyàn. Kó tú ọ pẹ̀sẹ̀, kó tú ọ pẹ̀sẹ̀, kò sí wàhálà.
Ṣe
Ojú àwa túra rí o.
Mo má jẹ́ kójú ra ẹ, mo fi ń dá ẹ lójú pé èmi ò Fálàyé, mo yọwọ́ nú ọ̀rọ̀ ẹ pátápátá. Ẹ mo yọwọ́ pátápátá.
Ojú àtúrà rí òwe àkàlà.
Àṣẹ mi ò tiẹ̀ lé. Mo lọ ọmọkùnrin tí rágbára tó ń lò. Ẹ wá o, èmi gan tó kọ̀ọ̀kan ni mò ń ṣe. Ṣé bí ká ní mo fẹ́ mu lóòótọ́ ṣe ló yẹ kí n kọ́kọ́ wádìí agbára ẹ̀? Mi ò wádìí agbára ẹ̀, mo kàn lọ gbẹ́bù kan. Ọ̀dà máa jẹ́ kó o mọ̀ pé Ilé onífá ni wọ́n ti bí mi. Ifá ló wò mí dàfà, wọ́n tẹ̀ mí nífá, wọ́n sì paná dùn fún mi. Bájá bá ṣogún sọ̀gàn, ẹran ògùn náà ni ó padà jẹ, èmi náà ni wọ́n padà pa ẹ́, èmi Ọlọ́run. Ó dá mi lójú. Eré lọmọkùnrin. Ó ti pọ̀ mí náà.
Olórí, kò ṣòro kò ṣòro, ó ń dòyìká ni o. Wọ́n ní ó bọ̀ ó bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Tá a bá tètè mójútó ọ̀rọ̀ ọmọkùnrin tí wọ́n ń pè ní Ajagungbadé yìí, ayíwá alágbòdà nù. Nídìí mi ò mọbi tó ti rí tiẹ̀ o. Olórí, akọ̀dédé fòyọ lójijì níbi tẹ́ ò rò, akọ̀dédé yọ sí yín níbi tẹ́ ò ti ronú sí kó lè yọ. Ṣé báwa nìkan lọ díjú ríran? Ibo ló ti rí tiẹ̀? Olórí, ibo ló ti kó? Ìdí rèé tí mo fi ní ká tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ẹ̀. Tá a bá tètè wá nǹkan ṣe sí, á di kọ́ranjọgbọ́n sí wa lọ́rùn o.
Olórí àti gbogbo ẹgbẹ́, ó dá mi lójú pé àsìkò ti tó báyìí tá láti jẹ́ kí Ajagungbadé mọ̀ pé àwa gangan l'Elédùmarè gbélé ayé lé lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Àwa láfàyè gbà, ó ti dásìkò tá a máa jẹ́ kó mọ̀ pé àwa là ń wọmọ ní inú ẹ̀wù.
Bẹ́ẹ̀ni. Àwa ló nídà tí ń kọni nílà láì lábẹ́. Bẹ́ẹ̀ni, ó tásìkò tó máa mọnú owó tó yọ̀rọ̀ èmi nìkan sọ. Kí la fẹ́ sí? Kí n tá máa ṣe. Ẹ̀yin
òmùdúmúdù inú ọ̀gẹ̀dẹ̀ lásán lẹ́pẹ̀rí èmi Ajagungbadé láì dáa. Èmi ò tí nǹkan wọ̀nwọ̀n ẹ̀gbọ́n nǹkan mọ̀ọ́mọ̀ ẹ̀ bẹ̀rẹ̀ kó tó wọ̀ kó má bàa sá kíjokíjo. Ẹ̀yin ẹ̀ ráyè yín lọ.
Ẹ káàbọ̀ o.
Ẹgbẹ̀rún sà.
Ẹ jọ̀ọ́, mi ìjójú yìí rí rárá o.
Yes, ó possible. Bàbá ní ṣókísà Fàlàyé lórúkọ mi. Ọ̀rẹ́ mi ni Àjíṣàfẹ́ lòun jẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè kí?
Ah, kí ló dé? A gbọ́dọ̀ kíra because àwa mọ̀ yín gangan ni. Nǹkan tó ṣẹlẹ̀ rèé, ṣe rí Abaládò, òun ni a lọ. Bàtà máa fi wá dé Akóredé Estate ní Abaládò. Àwa rí ilẹ̀ kan bẹ́ẹ̀. Ilẹ̀ wá fàìn gan ọ̀gá. Ta lẹni tó nílẹ̀ yìí? Ìbẹ̀tà sá ti ń ṣèwádìí káàkiri náà tí wọ́n sọ pé ẹ̀yin lẹ́ní. Àwọn ni wọ́n júwe ọ̀dọ̀ yín bí fún wa láwa òpé káwá rí yín.
Ẹ ṣe, kò sí rọ́ọ̀nù kan tó sọ. Tó bá yẹ pé ilé abẹ́ aládùn lẹ gangan lẹ́ ń sọ̀rọ̀ lórí ẹ̀, èmi ni mo ní.
Tó wà lẹ́gbẹ̀ẹ́ títì ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí wọ́n ń ṣe ike lẹ́gbẹ̀ẹ́.
Ẹ ti rìn gan.
Ẹ ti gé ẹ tẹ. Òun la torí ẹ̀ wá sà.
Torí ẹ̀ la ṣe wá, a fẹ́ rà, a fẹ́ ra ilẹ̀ yẹn ni. Inú mi dẹ̀ dùn pé bẹ́ẹ̀ ṣe sọ yìí, ẹ sọ pé yìí gangan lẹ ní ilẹ̀ yẹn.
Èmi mo nílẹ̀.
So ó jẹ́ kó jẹ́ ẹni tó dùn mọ́ mi nínú.
Àtẹ̀mí náà.
Ó jẹ́ pé second party, third party, fourth party máa wà lórí ẹ̀. So òun la ṣe tìtorí ẹ̀ wá. Yes sir.
Ṣé ẹ rí ilẹ̀ tí ẹ ń sọ̀rọ̀ lórí ẹ̀? Ilẹ̀ yẹn ò ṣe tà. Ó nídìí. Torí ilẹ̀ yẹn mo jogún ẹ̀ lọ́wọ́ bàbá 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 mi ni. Pàápàá jùlọ bàbá tó bí mi, ó jogún ẹ̀ lọ́wọ́ bàbá ẹ̀ ni. Ká ló ṣe tà ni, wọ́n á ti tà. Ọ̀tún tó wá gbélé mi lọ́wọ́. Ṣèmi náà ti wá ní lọ́kàn pé ọmọ mi kan ṣo tí mo bí yẹn, èmi ni màá mú lé lọ́wọ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú condition tó wà lẹ́yìn. Ìyá ti jẹun. Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sà, èló lẹ́rù kan talẹ̀ ní àdúgbò yẹn báyìí?
Ṣé rí ní àdúgbò tàwa yìí? Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń gbọ́ pẹ̀lú àwọn tó ń talẹ̀ lọ́wọ́lọ́wọ́, mò ń gbọ́ pé wọ́n ń ta plọ́ọ̀tì kan, wọ́n ń ta ní 7 million, 6 million.
6 million naira. Bàbá, ara tí mò ń sọ nìyẹn. Tẹ bá ta fáwa, èmi á fún yín ní 25 million. 25 million naira.
Better. Better.
Ẹ pẹ̀lẹ́.
Owó ni. Inú mi dùn pé ẹ̀yin gan mọ ibi tí ilẹ̀ yẹn gbé wa. Tó bá yẹ nǹkan tí mo sì fẹ́ tà ní, má ti tà tipẹ́. Pàápàá jùlọ ipò tí mo wà ẹ̀kọ́ lẹ́ máa bá mi.
Ok, ọ̀rọ̀ yẹn ti yé mi. Bóyá ká ṣe báyìí, ẹ jẹ́ ká kú ṣe ẹ kúkú pọ̀ mọ́ yín yẹn wá káwa fún ní 50 million. Ẹ kó ti gbogbo ayé ẹ̀ láti àbí kí ló fi.
50 million. Mo gbọ́.
Ẹ gbọ́ báwo?
Mo gbọ́ 50 million kò ṣeé tà ní.
Kí lè ń fa bẹ̀rẹ̀ gbàgbọ́ ti ₦50 million? Ẹ bá gbowó yìí, ẹ lè ra lẹ̀mí kẹ́ ẹ sọ pé ogún ẹ̀ rí. Ẹ mú lọ síbòmí ẹ lógún yẹn nìyẹn. Kí lè ń drag inú nǹkan tó wà ní?
Ohun tẹ́ ẹ̀ ń sọ yé mi, èmi gan mọ̀ pé owó lẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, àmọ́ ẹ̀jẹ̀ tí mo ti jẹ́.
Ẹ sà, ẹ má bínú ẹ. No, ó dùn mí ni, ó dín dín owó la sọ, millions la sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ sà, 60 million.
Gbọ́n tẹ̀ sọ.
Máa fún 70.
Gbogbo ohun tó yẹ pátápátá tààrọ̀ owó ni.
Máa fún 75.
Ṣé ní 80?
Ọ̀gẹ́ ẹ báyìí, condition kan wà ní sí Last price.
80. Mo ń gbọ́ tẹ̀ ń sọ, ẹ̀ ń sọ 70, ẹ̀ ń sọ 80, kí ẹ san 200 million mo ta lẹ́yìn náà sọ.
Ìmùlẹ̀ méje.
Gbélé, gbéjù, gbégbẹ́, gbọ́dàn.
Àjíṣòro ni wá.
Àtàkàkà gbáriwọ ọ̀run dọ̀ọ̀dọ̀.
Ẹ káàbọ̀ sípàdé yìí. Àjíṣafẹ́.
Bàbá.
Torí ẹni mo ṣe pèpàdé yìí. Kí làbọ̀ lórí ọ̀rọ̀ ọlẹ̀ tí a lọ bá bàbá yẹn fún?
Olórí, alágídí lọkùnrin náà, aláfojúdi sì ni. Nítorí gbogbo ògbìyànjú tèmi àti yín jọ gbà lórí pé kó lè filẹ̀ náà lẹ̀, àfi bẹ́ẹ̀ ni kó ti mọ̀ pé nǹkan kan wà lórí ilẹ̀ yẹn o, àfi bẹ́ẹ̀ ni kó ti mọ̀ pé gold wà lórí ilẹ̀ yẹn tá a fẹ́ tì torí ẹ̀ ra ilẹ̀ yẹn, òun ló ṣe fojú di wá. Nítorí pé èmi àti chief náà tún lọ síbẹ̀, àbẹ́mi àti yín ò jọ débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo dọ̀bálẹ̀, mò ń bẹ̀. Kí ni nǹkan tó padà sọ fún wa?
Náà máa fi ọlọ́pàá gbé wa tá a bá gbìyànjú àti tún padà wá.
Ó máa fọlọ́pàá gbé wa ni wọ́n á dẹ̀ yìnbọn fún wa lójú òun. Ẹbí olóye. Wọ́n tí mo ṣe wá rò rèé o, a lè máa wò bẹ́ẹ̀ o. Ẹtí awo ẹ̀rín ọ̀gbẹ̀rì ni o. Kárákùnrin má bàa máa fi wá ṣe yẹ̀yẹ́ pẹ̀lú nǹkan tó ti rò lọ́kàn ẹ̀. Ó ní mo ṣe wò pé ẹja tètè gbégbèsè lórí ẹ̀ ní kíákíá bójú àwo ṣe pé.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mi ò kì í dá àṣẹ pa, nǹkan tẹ́ bá fẹ́ ni màá bá yín fẹ́. Ọ̀rọ̀ ní gbogbo ẹ̀yin ìgbìmọ̀ tí gbọ́ yìí, kí lẹ rò pé kàn, kí ni ká ṣe?
Olórí, ṣé bọ́nẹ́ni tí ò bá ní jẹ́ ká yó, a máa ń kọ tiẹ̀ mọ́kà ni. Èmi ò bá dá lábàá, ẹ já yọwọ́ ẹ̀ láwo.
Ká yọwọ́ ẹ̀ láwo.
Bẹ́ẹ̀ ni, èmi support ẹ o. Ah, ta ló tó gbéná wojú ẹkùn wa? Báwo la ṣe máa náwó sí nǹkan Tàdé nílé mu? Kò possible now. Ẹ wo, ẹja gbégbèsè lórí ẹ quickly.
Gẹ́gẹ́ bí Pásítọ̀ Ajíṣafẹ́ ṣe sọ, ẹ̀tẹ́ awo òun lè rí ọ̀gbẹ̀rì o. Nígbà tí gbogbo àwa awo bá wá tẹ́ lójú ọ̀gbẹ̀rì, kò wá tán bí. Ẹ jẹ́ á kásẹ̀ wèrè ńlẹ̀.
Àbá rẹ ni tí ìmọ̀ràn àbábà tiẹ̀ yàtọ̀ sí ìtọ́ tí mo wá yìí ni.
Ẹ wo olórí, ṣe rí àbá tí gbogbo wọn mú wá yẹn, ó dá mi lójú pé òun ni gbogbo wa support, àbí?
Bẹ́ẹ̀ni.
Àwa méje la wà lórí ìjókòó yìí, ó sì kẹ́nìkan tí ò tí sọ̀rọ̀.
Olórí, mo bá bẹ́yìn kẹjọ kẹ dá mi dá, máa wá nǹkan tí màá ṣe sí i.
Èmi ni mo fà á, má bínú. Nígbà táwọn márùn ti gbàbí kan, ibi táwọn márùn gbà yẹn náà ọ̀nà wa. Olóyè Àdìgún, iṣẹ́ di iṣẹ́.
Iṣẹ́ di ṣe.
Lọ bá àwọn security tá à ń lò.
Ó di dandan.
Kọ́ mo kó kíákíá.
Ó di dandan.
Ó ti pé ṣoṣo nìyẹn.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ dandan kó rí ṣoṣo.
Ó gbọ́dọ̀ rí ṣoṣo. Ìmùlẹ̀ méje gbélé gbéjù
gbégbẹ́ gbọ́dọ̀.
Kékulé gbọ́ kó sọ fún gbogbo. Ajagungbadé ti wọ̀lú. Ó wọlé dé. Kékulé gbọ́ kó sọ fún gbogbo. Kádọ́gbà ó kóró òde. Ògbógbó diwin aṣòro desire bí ẹrù. Kí lorúkọ rẹ̀? Ajagungbadé.
Ah, ìkúlé abiyamọ o, yéè. Yéè, ìkúlé abiyamọ o, ó ti pààyàn, yéè, yéè.
Ó kú ọ̀rọ̀ ti bàbá o. In fact, nígbà tí mo gbọ́, ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ gan, seriously. But kò sí nǹkan tá a fẹ́ ṣe. Bí gbogbo wa ṣe wà yìí, kò sẹ́ni tí ò ní kú nínú wa. Kọ́lọ̀ ń jẹ́ kí ọdún kó kọ́dún kó jìnnà síra. Sorry about that.
Wo, má jẹ́ kí n parọ́ tán, nígbà tí èmi gan gbọ́, Ó dùn mí. Torí bàbá ṣèyàn, bàbá dẹ̀ wọ́n dẹ̀ lọ́yàyà, wọ́n kóyàn mọ́ra. Kí ni yẹn dùn mí gan-an. But nevertheless, nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Nǹkan tèmi kàn rí ń bẹ̀ ni pé àwọn drivers wa wọ́n farabalẹ̀. Ah, wọ́n ti wà reckless jù. Ṣó ti yẹ, ó máa ṣọkùnrin ni o.
Ẹ má lọ bẹ̀ yẹn. Ohun tó máa ṣẹlẹ̀ oníṣaláì má ṣẹlẹ̀. Ibẹ̀ yàn fúnra rẹ̀ wa mọ́tò náà tí nǹkan ṣe. Wo sórí ikú bàbá Ọlọ́run ni bó ṣe máa rí nìyẹn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹlẹ́yìn òṣìwájú. Ó kàn dùn mí pé táìmù tó kú yẹn kò ṣe pé wọ́n sì kò ṣe pé wọ́n kan mọ́tò ló ń bá wọn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹlẹ́yìn òṣìwájú.
A dúpẹ́.
Ẹ ṣé gan, mo really appreciate.
But àtorí nǹkan ṣe nǹkan lọ́lọ́run. Torí bí mi ṣe ń wò ẹ́ yìí, ohun tí ò lè jẹ́ kó o ronú pa wọn púpọ̀ ó wà nílẹ̀ already. Kó tó di pé dáàdì kú, ó lọ́rọ̀ tí àwa tí àti dáàdì ta jọ sọ. In fact, wọ́n ti fẹ́ sáyẹn gan. Díẹ̀ ló kàn kù.
A ní àsọ ti ọ̀rọ̀.
Sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí ilẹ̀ yín, ilẹ̀ bàbá tó wà ní Abaládò, ìyẹn ní Akórèdé Estate. Ó tún mọ́lẹ̀, ó mọ́lẹ̀.
Ilẹ̀ bàbá ni.
So ilẹ̀ yẹn láti jọ ń sọ̀rọ̀ nípa ẹ̀. In fact, ìgbà tá à ń sọ̀rọ̀ ilẹ̀ yẹn gan bíi ₦20 million la fẹ́ fún bàbá. Bí owó yẹn pọ̀, but tó ní reason tèmi fẹ́ fún wọn. Because bó ṣe sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ ń wúyàn lórí. Ah, ó lè mọ bí mo ṣe miss bàbá yẹn tó. Níwọ̀nba ìgbà tèmi àti wọ́n jọ pàdé ṣe náà ń ṣe mí bíi family. Mo á wò
Bàbá ló yàyà
Mo á wò pé nǹkan tí mo lè ṣe rèé, ilẹ̀ yẹn amọye tó tó, amọye tó jẹ́.
Àmọ̀wọ́ tẹ̀.
Akọni, jẹ́ ká fún wọn ní ₦20 million. Ó kù díẹ̀ kí dáàdì yín sáìn báyìí náà kú. Ta ló mọ̀ pé wọ́n ló máa wá di mílíọ̀nìà?
Ẹnu kí wọ́n dẹ̀ sọ pé kò sí wàhálà o. Ibi tá a ti dá ọ̀rọ̀ dé pẹ̀lú bàbá, tá a fi parí ẹ̀, tá a dẹ̀ parí ẹ̀ pẹ̀lú wọ̀.
Ìgbà tí ò gọ̀, sharp guy lòun.
Ah, no,
O mọ̀ pé ẹni tó bá rí irú dúró ọ̀fà bẹ́ẹ̀ yẹn ₦20 million tí ò bá gbà, orí ẹ̀ burú ni, orí ẹ̀ ò ní burú, orí ẹ̀ ò ní burú. Pẹ̀lẹ́.
Ẹ ṣé gan sir, mo really appreciate.
Ah,
20 million ó pọ̀ o, owó tó pọ̀ gidi.
Ó pọ̀ gidi ni.
Àmọ́ ṣá, ṣe rí ilẹ̀ tẹ́ ń sọ yìí ní family títí wa. Ilẹ̀ yẹn bàbá bàbá mi ló ní, tó dọ́dọ̀ bàbá bàbá, tó dọ́dọ̀ bàbá, tó dọ́dọ̀ pọ̀ sí tèmi. So wọ́n transfer síra wọn ni. Ṣe rí ogún ìrandíran ni. Lọ́dọ̀ tiwa àkíta lẹ̀ rárá. So èmi náà wò pé sísí èmi náà tún wà lórí ẹbí tí wọ́n tún ti jogún lẹ́yìn sí. Bó jẹ́ mo fẹ́ kọ́lé sí ni o, fẹ́ dáko sí ni o, nǹkan tí mo bá fẹ́ ṣe síbẹ̀ ó jẹ́ látọwọ́ mi. Kò ṣe pé a máa tà síta títí èmi náà máa fi dàgbàdàgbà bá a tún fi gbé fọmọ mi bá a ṣe ṣe nìyẹn.
Ó lọ school now. Àbí?
Ọtí mi bá nìyẹn.
No, nǹkan tí mo rí lára ẹ̀ burúkú, ó lọ school dẹ̀ lajú. Chief, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ní sùúrù, kí ni èmi fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀ ni. Ó mọ̀ pé ọ̀rọ̀ tó sọ yẹn gan ó ń ṣe mí kàyéfì.
Mi understand.
Because ṣé mo tẹ́mi tẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀? Ilẹ̀ níní ìjọ kí ló wà fún? Ṣé bí títà ni?
Àti kíkọ́.
Àti kíkọ́. Ó dá ìwọ náà bíbá ìwò. Ó ní bàbá tó bí bàbá ẹ̀. Àwọn ni wọ́n ní bàbá ẹ̀ dẹ̀ jogún ẹ̀. Nísìnyí bàbá ò tún wá sí láyé.
Bàbá bàbá ẹ̀ dà? Dádì ẹ̀ ń kọ́? Ṣé o fẹ́ kú lórí mo ṣe ṣe? Wẹ́ tó bá lóò talẹ̀ yẹn fún wa, kò sí káfílẹ̀ o.
Èmi fẹ́ béèrè ẹni ọ̀rọ̀ yẹn ṣe kókó. Ilẹ̀ kí ni ó wà fún? Ṣé kò ṣe títà ni?
Títà ni.
I don't get it.
Tàbí kíkọ́.
Tàbí kíkọ́ tí bàbá bàbá ẹ̀ tó ní wọn ò rí nǹkan ṣe sí. Bàbá ẹ̀ tún wọn ò rí nǹkan ṣe, ó dẹ̀ kú.
Wọ́n dẹ̀ kú.
Ìwọ dẹ̀ ló wá jogún ẹ̀ yìí, àsọmọ tó jáfáfá, ó dẹ̀ lọ school. A dẹ̀ fẹ́ rà lọ́wọ́ ẹ̀ ₦20 million.
Ọjọ́ 8 lẹ ṣe fún dádì yín. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹni pé nítorí ìdílé yín àkàrà àtẹ̀kọ́ lẹ há. Meanwhile kò sówó ni. Kò sówó ni. Drink lásán ẹ rà.
Ẹ wo, ẹ jẹ́ ká sọ tọrọ.
Ṣé yẹn ló fẹ́ máa bá lọ?
Ìyẹn tí ẹ wàá kọ́ ẹ kì í sọ tọrọ fún mi. Ṣé rí ilẹ̀ yẹn báyìí máa ṣe ṣe nǹkan tèmi owó ọbọ náà nídìílé títí àwa òkúta. So ẹ má bínú SARS kò work ní òkúta.
O ò ta.
Ògbógbó di wín aṣòro desire bí ẹrù. Kí lorúkọ rẹ̀? Ajagungbadé.
Ké sáwọn boys pé wọ́n yẹ ká yọjú sálàyé pé tí ká aláyé bá ti pè mí báyìí, á jẹ́ wípé gidi ti ṣẹlẹ̀ ní. Bàbá, kí ló wà ń floor? Ẹ já mọ̀.
Farouk, mo fẹ́ kó fi ara balẹ̀ kó lè get mi dáadáa, torí mi ò fẹ́ fọkànfọkàn lórí ọ̀rọ̀ ṣẹ́ yìí. Àná dẹ̀ ti ń pẹ́. Wọ́n ní tá a bá ti pẹ́ lórí èmi, èsìkéṣì kan máa ń báyàn bẹ́ẹ̀. Àfẹ́ kéṣikéṣi rádàdà bá wa lórí ilẹ̀ yìí nìyà o. Mo tí bàbá ẹ̀ ṣe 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 agídí, bàbá ẹ̀ ló ti sọ fún pé kó pa bàbá ẹ̀ dànù. Bàbá kú tán lọ, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fọ́nbù ibi ìlà pè sí náà. Èmi àtolóyè lájọ pé tájọ́ bá sọ̀rọ̀ tó bá rí bó ṣe ń bá mi sọ.
Ẹ ní pé ọmọ kọ̀ láti gbawó.
Àló ranjú mọ́ mi sọ ni pé mi ò ṣe. Ó ranjú mọ́ mi sọ̀rọ̀ ni.
Adúrú yẹn.
Ọlọ́run ò ṣe ló sọ.
Nǹkan ta ní kí bàbá ṣe tó kọ̀ tó lóun ò ní ṣe, tá a mú kúrò ńbẹ̀, a tó wá sọ fọ́mọ òun náà tó wá sọ pé òun ò ṣe ẹ, ibi tẹnu bàbá ẹ lọ ọmọ ọrùn náà.
Agreement wà nílẹ̀ already tá a ti ṣe nítorí ilẹ̀. Ẹ̀yẹn make sure kẹ́ mú dọ́dọ̀ ẹ̀. Ẹ jẹ́ kó sign, kò ní gba nǹkan kan. Lẹ́yìn tó bá sign tán, kí lẹ máa ṣe? Ẹ pa.
Ọ̀dà boss, mo fi ń dá yín lójú. Orò ọmọ oró ni mí. Ara báyẹn ti fojú dà ké, ó ti di dandan kó gbó. Aké ńlá ni mí. Mo lè lági orò kanlẹ̀. Boss, ẹ fọkànbalẹ̀, ó ti di ṣíṣe. Àbí akílẹ̀ wí?
Sirs, ẹ mọ̀ pé I fail and disappoint in our previous jobs, and this one will not be an exception. We will be diligent with it.
We're always on point.
Boss, wàláhì, ẹ sọ pé ó ti lọ.
It's a done deal already.
Ọlọ́run.
Farouk, fi òwe lẹ̀ o, fi àṣàmọ̀ Yorùbá lẹ̀, ẹ padà nù. Kó má jẹ́bi tó ti ń pa òwe, ó ní wàhálà máa ti ṣẹlẹ̀ tán, máa ti aláàtẹ ọlọ́pàá pọ̀, ọlọ́pàá kan wá kó yín bí tẹ́ bá wà.
Ọlọ́pàá máa mọ́ ọlọ́pàá bí.
Ní kíni?
Mo ṣe é ṣe, bàbá.
That is what I'm saying. Ẹ ṣiṣẹ́ lójú o kíákíá.
Ẹ favour kan tẹ́yìn máa ṣe fáwa ni pé ẹ make sure pé ẹ ṣiṣẹ́ yẹn diligently, kó má sí traces kankan.
Bosses, mo assure yín, I will send him 6 feet down. Ó ti di ṣíṣe. I beg to take my leave. Thank you, boss.
Thank you, sir.
Gbogbo diwin aṣòro di Ìsáyà bí ẹ̀rù bí ẹ̀rù. Àjànàkú kọjá mo rí kan fìrí o, bàbá rẹ̀ ní ká sọ pé ààrẹ. Àjànàkú kọjá mo rí kan fìrí sẹ́. Àjànàkú kọjá mo rí kan fìrí o.
Stop there.
Kí ló ṣẹlẹ̀? Kí ni?
If you run, I'll kill you down. Are you stupid? Come on, move up here. Enter this car. Move it. Move him into the car. If he fucks up, you gun him down. What nonsense.
Èmi ṣe kankan.
Move, guys. Move it.
Mo fẹ́ lọ rọrọ
Move it. Shut your trap.
Okay.
Move it.
Nǹkan tẹ́mi sá ẹ.
Shut your trap.
Yóò bá lájọ́ ń sọ.
Move it.
Gbogbo lárùkù aláìgbọràn wálé.
Ẹ tí a ti gẹ́gàn tí mo sọ, mi ò sọ pé mi ò lọ. Ẹ mọ.
Ẹ sọ̀rọ̀ mọ́.
Ẹ wo gbogbo.
Keep quiet.
Ẹ wo kan tó ṣẹlẹ̀. Mi ò mọ nǹkan tẹ́ ẹ sọ. Yé.
Lie down. Lie down flat. Kọjú sóòrùn. Kọjú sóòrùn.
Kọjú sóòrùn.
Ah, you're silly. Ah, must be very silly. Gbé fún báyìí.
Mo mọ̀ pé wọ́n ti ń nù ẹ́ látàárọ̀. Èmi gan dem feel bad about it. But to make things easier for yourself, bóyá dìde kò gba ìwé
Ẹ gbé mi díẹ̀, ẹ gbé mi, ẹ gbé mi, ẹ gbé mi. Ẹ ṣe, ẹ ṣe. Yé.
Gbà lọ́wọ́ mi.
Àríran ọmọ.
Gbà lọ́wọ́ mi, ojú ẹ̀ àlà.
Ọrùn yẹn ṣe pọ̀ jù.
Tí n bá sún etí ẹ nísìn, ojú àlà.
Mo ti là á, kí lẹ fẹ́?
Sáyìn kí ni yẹn sì?
Èwo?
Ó máa sáìn ẹ ní nígbà tó fẹ́ gba bíbá ìdánwò.
Gbáko sáìn, máa fìbọn ìfú ẹ ní orí.
Ẹ orí ti fọ́ tẹ́lẹ̀, ẹ ṣàánú mi.
Tẹ́tí kò gbọ́ mi dáadáa. Fálàyé, Chief Adigun, Àtàjíṣafẹ́.
Wọ́n tún wá bá mi, wọ́n tún wá bá mi kí ta lẹ́mọ́ níbi ìta.
Ẹ wọ́n fẹ́ fipá gbà ni. Ó mọ̀ pé Bólúbàdàn bá wọ short knicker, ó mẹgbẹ́ bàbá ńlá kú ẹni tí í ṣe.
Ẹ àgbà náà fi hàn ẹ́ yẹn. Wà wá tọwọ́ bọ̀wé yìí nísìn.
Irọ́ o.
Ilẹ̀ àwa di tiwọn.
Irọ́ o.
Ilẹ̀ tó ò fẹ́ fún wọn lẹ́rọ̀ yẹn, wàá fún wọn lélẹ̀.
Ilẹ̀ mi.
Tá a bá wá ní pé kó o tọwọ́ bọ̀wé lélẹ̀ tó o bá kọ, wàá gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra o. Àdàkù tọwọ́ bọ̀ báyìí. Now sign it.
Ibo bẹ ibo.
Everything.
Ibo.
Sign síbí.
Ibi.
Sign here now.
Máa sàn.
Sign.
Ó ti sàn. Èwo lẹ tún fẹ́?
Sign síbí báyìí.
Ah. Ó ti sàn. Ó ti sàn, ó ti sàn.
Take it from me.
Ẹ ṣe. Ẹ jọ gbé mi dìde, ẹ kẹ́ máa.
Tó bá dìde.
Tí bá.
Mo fẹ́ dìde.
Ó ti bọ́ ẹ kọ́ tó bá sọ.
Ah! Ṣé o mọ̀ pé mo dẹ̀ fẹ́ràn ẹ? Mo like ẹ. O cooperate. O ò tiẹ̀ fi iṣẹ́ yìí ní mi lára rárá. Ah, àwa ọlọ́pàá, àwa agbófinró, ọ̀rẹ́ aráàlú ni wá. Kó má bàa rí ṣòro pẹ̀lú àwọn alágbára ayé ni. Ṣóye, mi ì fẹ́ kó o jì sọ́fì ayé ni. Tó ti yé ẹ báyẹn, o ṣe. Iṣẹ́ lọ ṣe.
Ẹ ṣe gan. Yáà!
Kékulé gbọ́ kó sọ fún gbogbo. Ajagungbadé ti wọ̀lú.
Wo, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ ká ṣe eléyìí láṣeyege. A ti pín tapá fúnpá, a ti pín tẹsẹ̀ fẹsẹ̀, a dẹ̀ ti pín tìtàn fún tàn. Kí ló tún kù?
Kò sí ìtókù. Bọ̀ kí ló fà tẹ́rù fi ń báyìí?
Irú ọmọdé má báyàn.
Kí ló ní tẹ́rù ń báyìí? Ìmùlẹ̀ méje wà bẹ́ẹ̀. Òòṣà ńlá ìmùlẹ̀ méje wà nínú omi lọ́ọ̀ tó dúró tì wá. Kò sí gbogbo nǹkan tá a ṣe tí òòṣà ńlá tó wà nínú omi tí ò ní dúró tì wá lẹ́yìn. Kí ló ń bẹ̀ yín lẹ́rù?
Bẹ́ẹ̀ àdúpẹ́.
Anyways, lóòótọ́ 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 lóòótọ́, ó yẹ kó rí bẹ́ẹ̀, nítorí wọ́n sọ pé ẹyẹ bẹ̀rù òun ló tọ́jọ́ ọ̀tẹ̀ má bẹ̀rù tó yẹ mọ́. Owó yín tẹ̀yìn gbà, kí lẹ fẹ́ fi ṣe?
Ìṣòro owó yẹ. Lákọ̀ọ́kọ́ náà, èmi máa fẹ́ ní car lot ibi tí mo ti máa ta mọ́tò. Yes. Then tí n bá tún ti ń gba àwọn owó yẹn sí, subsequently I will think I will invest it in business, other businesses.
Ó yẹ kẹ́ ẹ mọ business ẹ̀ ń sìn.
Ah, no, mo ti mọ̀ ọ́, but at least màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ti mọ́tò náà.
Okay. Ẹ má bá.
Yes.
Anyways, that's good. You are making sense.
Yes.
You are making sense.
Ìwọ kọ́.
Irùngbọ̀n funfun yóò wà bẹ́ẹ̀ lásán. Ẹ wo òwò tèmi mọ̀ láti kékeré ni mo fẹ́ ṣe o. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ mí tẹ́lẹ̀, ẹ mọ̀ nǹkan tí mo love, ẹ mọ̀ nǹkan tí mo ṣe. Ìyẹn lèmi fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni, church ni màá lọ dá sílẹ̀, tí màá dá church ńlá sílẹ̀ gangan, màá kọ́ á big gan. In fact, máa kọ́kọ́ bẹ̀rẹ̀, owó ni màá fáwọn èèyàn.
Pastor.
Give away ni màá kọ́kọ́ ṣe, give away ni màá kọ́kọ́ ṣe everywhere. Àwọn èèyàn á rọ́ sínú ibẹ̀, tó bá rọ́ síbẹ̀ tán, balance, màá ní owó tọ́lọ́run fún mi ni mo ti ná tán yẹn. Màá máa wàásù oríṣiríṣi. Ìmùlẹ̀ méje dẹ̀ wà ń bẹ̀ tó máa tì mí lẹ́yìn. Ohun tí bá ní kó ṣe ni ẹlòmíà kúnlẹ̀ síwájú mi bá máa ríran sí lọ́wọ́ kan ni.
Pastor. Hey.
Òṣàánú omi ló máa fún mi nìyẹn. Bá fẹ́ ni èrò máa rọ́ wá ni ẹ mọ̀ kí tí mírèkù bá wọ èrò ń pọ̀ mbẹ̀.
I know.
Ọ̀hún dẹ̀ ní mọ́ tó wà lẹ́yìn ẹ̀.
Eh,
Ẹ́ mi ìdẹ̀fẹ́ káwọn ìjọba lè máa lé mi mú káàkiri pé mo ni mo ti rówó. So tó bá jẹ́ church ní wọn ní yọ̀dọ̀ mi.
the pastor.
Ọlọ́run má jẹ́ wọ́n lè yọ̀dọ̀ mi o.
Pastor.
Kó tó di wípé church tèmi dálẹ̀, pásítọ̀ burúkú lèmi máa jẹ́. Kó tó di wípé mo fi bàtà wọn dáadáa jẹ́, èmi á tún ti sá lọ bò mí. Màá kàn fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀. Àti pé ṣe mọ̀ pé ìlẹ́gà ní orí ilẹ̀ tàwa ẹ̀ tá a ti ṣe nǹkan tá à ń ṣe, àwọn gold tá à ń wà bẹ́ẹ̀, by the time tíjọba bá fi lè mọ̀, àgbà fún wà lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì náà kó tó di pa bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo yẹn. Tí gọ́ọ̀mẹ̀ntì bá lọ dé, tó bá láwọn fẹ́ gbá mi nípa kan abẹ́gbọ́ kán tó wá bá mi ní church tí mo ti ń lo jìbìtì fáwọn èèyàn, màá ti sá lọ. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn pastors gidi náà lè lọ competition against mi. Gbogbo èmi náà ti múra lẹ̀ already sílẹ̀.
Pastor.
Ọba tó pọ̀ nípa àti agbára.
Kábíyèsí.
Á gbàdúrà fún mi.
Mo sọ̀rọ̀, ń sọ̀rọ̀ aláwùn fọ́hùn létí pẹ́pẹ́ yẹn.
Ẹ sọ̀rọ̀.
Ẹ̀rí pàgbára jù pàrọ̀ lọ. Aláàfin Ògùn ni mí, Aláàfin Ògùn, baálé àrẹ̀kú ni mí. Ògbésọ́bọlọ gómọ nítọ́. Ẹ lọ sọ́dọ̀ àwọn agbófinró tó wà lágbègbè yín. Gbogbo nǹkan tẹ́ gbélé ayé ṣe ní ìkà, gbogbo nǹkan tẹ́ gbélé ayé ṣe ní búburú, gbogbo ẹ̀ ní kẹ́ ẹ sọ fún wọn pé mi kọ́ ló wà. Kò sómi bì
Sí.
Wàá lọ sọ fún wọn náà fún wọn tó la pásítọ̀ pásítọ̀.
Rọ́dọ̀ bí olúwọ̀kọ́ ọmọ ẹ̀yìn tó níran. Lórí ikú ogun lajagun gbadé. Lárúkú aláìgbọràn wálé. Ọ̀pá ńlá ti pẹ́ gbogbo lẹ́nu mọ́.
Ọ̀gá agbófinró, ẹ kúṣẹ́, Ọlọ́run máa fún yín ṣe.
Ẹ ṣé. Àmín.
Nítorí àwọn tí wọ́n wá síbí tó wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, Pásítọ̀ Ajíṣafẹ́ Àdìgún àti babaláwo àárín wọn, wọ́n pọ̀ o, wọ́n ní ẹgbẹ́ kan méje ni mọ̀ pé gbogbo wọn náà tí wàá sọ tẹnu wọn, torí ẹ̀ mo ṣe wá. Wọ́n máa ń ní ìṣẹ́ kì í dédé ṣẹ́ ṣe rí ẹni tó bá burú ó mọ̀, ṣùgbọ́n tó bá tún ti kóyàn mọ́ra, wàhálà máa pọ̀ ń gbòòrò ni. Àwọn tó ń ṣiṣẹ́ fún ọ̀rẹ́ o, àwọn tó kó mọ́ra tó ń jọ ń hùwà bàjẹ́ láàrin ìlú rẹ̀ kọ́ táwọn ilé ò bá gbà kò ní dí bó ṣe dà yìí. Ṣé ti gẹ́ ẹ̀kan tí mo ń sọ? So ẹ jọ, àwọn eléyìí mo kó wá, ó sì kù, wọ́n sì kù lọ́dọ̀ mi. Tí n bá kó wọn kúrò mi tó ti lọ bá mi ṣe àwọn iṣẹ́ tí mo ní kó ṣe, màá kó wọn wá sọ́dọ̀ yín. Ṣùgbọ́n wọn mo ṣe torí ẹ̀wà náà ni pé ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ìjìyà tó tọ́, ẹ bá mi fi jẹ wọ́n.
Ó dà, kò burú. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Lórúkọ iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ti bá wa ṣe nǹkan tó pọ̀. Ẹ ti ran ìjọba lọ́wọ́ lórí àwọn kọ̀lọ̀rọ̀sí tó wà ní ọ̀dọ̀ yín. Bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ kò sí òfin tó sọ wípé dandan ọlọ́pàá nìkan ló gbọ́dọ̀ arrest. Tí èèyàn náà bá ní àǹfààní àti rí àwọn kan bùṣọ tó bá hùwà tí ò dáa tó mú wọn wá sí station, ó ti arrest wọn náà nìyẹn. Èyí tó kù kù sọ́wọ́ tiwa láti ṣe tó yẹ ká ṣe. You are mad. You are mad. O ò tí ì mọ nǹkan tó ń ṣe ẹ́. Well sir, lẹ́ẹ̀kan sí ẹ ṣé, mo dúpẹ́. Èmi náà wá fi ń dá yín lójú wípé ṣe rí gbogbo àwọn tí wọ́n hùwà tó kù díẹ̀ káàtó yẹn títí dé orí àwọn bàbá àsàlẹ̀ wọn, Pásítọ̀ Ajíṣafẹ́ àti àwọn tó kù yẹn, mo fi ń dá yín lójú wípé gbogbo wọn àti àwọn èèyàn burúkú tí wọ́n wà ní orí ìdúró yìí pẹ̀lú àwọn tó kù tẹ́ sọ wípé àwọn ará yín ti kó lọ ṣiṣẹ́ yẹn, tẹ́ bá ti kó gbogbo wọn dé, wọn àṣọ yín wípé gbogbo wọn ló máa fojú balẹ̀ ẹjọ́. Yes.
Inú mi á dùn. Ọ̀dà ẹ ṣe gan.
Ìṣòro ẹ̀fọ́ kan yín báyìí.
Nǹkan tí mo tún fẹ́ á sọ rèé, inú mi dùn bá a ṣe mọ́ra báyìí o. Mi ní fẹ́ kẹ́ tún mọ ìdàkejì mi. Ṣé rí bọ́ ṣe wà yìí, ẹ bá mi fi ìjìyà tó tọ́ kẹ́ fi jẹ wọ́n àtàwọn bàbá àsàlẹ̀ wọn. Torí màá máa mọ́nítọ̀ ẹ̀ o, kò gbọ́dọ̀ yàtọ̀ o.
Ẹ wo, ẹ̀yin ẹ má ṣèyọnu, ẹ má dára yín láàmú. Gbogbo tó yẹ ká ṣe, àwa máa ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ tiwa.
Ẹ ṣé gan. Thank you very much.
Ẹ ṣé gan sir. All right. Inspector Dewumi.
Yes, sir.
Bọ̀ kí ló ṣẹlẹ̀? Ìgbà tí Inspector Farouk tí wọ́n ń hu àwọn ìwà tí wọ́n ń hu yìí, mo believe pé ẹ jọ close. Kí ló dé tí ẹ ò bára yín sọ̀rọ̀? Kí ló dé tẹ́ ẹ jẹ́ kí mi mọ ohun tó ń ṣẹlẹ̀?
In fact, ọ̀gá, bí Inspector Farouk ṣe ń ṣiṣẹ́ wọn, Ọlọ́run nìkan báyìí ló yé. Ká tó ṣẹ́jú pẹ́rẹ́ báyìí, wọ́n ti wá sọ́fíìsì tó wá káwọn boys lọ. Wọ́n exempt mi ni, mi mọ anything about all this thing.
Well, kò sí problem. Bí oníkálukú bá ṣe mọṣẹ́ tí ẹ ṣe, ẹ jẹ́ kó ṣe. I am very sure wípé lọ́jọ́ kan àṣírí gbogbo amòòkùnṣìkà ó máa máa tú náà ni. N tí màá kàn sọ ni wípé ẹ make sure wípé ẹ prepare case file wọn láti lè rí wípé gbogbo wọn pátá, àtàwọn tó kù tó fẹ́ kó wá àti àwọn bàbá àsàlẹ̀ wọn, kí gbogbo wọn make sure wípé wọ́n dé court.
All right, sir.
And make sure you do that.
Thank you very much, sir.
Okay.
Ẹ ṣé gan. I really appreciate.
All right. It's okay.
Àjànàkú kọjá mo rí kan fìrí o. Bàbá rere ká sọ pé àrèrè. Àjànàkú kọjá mo rí kan fìrí sẹ́. Àjànàkú kọjá mo rí kan fìrí o. Bàbá rere ká sọ pé àrèrè. Àjànàkú kọjá mo rí kan fìrí sẹ́ o. Ajagungbadé wọ̀lú o. Ògbógbó diwin aṣòro di Ìsáyà bí ẹ̀rù bí ẹ̀rù. Àjànàkú kọjá mo rí kan fìrí o. Bàbá rere ká sọ pé àrèrè. Àjànàkú kọjá mo rí kan fìrí sẹ́. Àjànàkú kọjá mo rí kan fìrí o. Bàbá rere ká sọ pé àrèrè. Àjànàkú kọjá mo rí kan fìrí sẹ́ o. Alápótà bí ìrà tí ń dìjà sẹ́yìn ọ̀rùn gbágbá. Àtàkàkà pariwo ọ̀run rọ̀rọ̀. Ògún làálù ọmọ Ògún tí ń gbà ní tí ń gbàlẹ̀ ẹni. Lérí ikú gbógun lájagun gbadé o. Gbogbo lárùkù aláìgbọràn wálé. Àjànàkú kọjá mo rí kan fìrí o. Bàbá rere ká sọ pé àrèrè. Àjànàkú kọjá mo rí kan fìrí sẹ́. Àjànàkú kọjá mo rí kan fìrí o. Bàbá rere ká sọ pé àrèrè. Àjànàkú kọjá mo rí kan fìrí sẹ́ o.